Liar! Shut up! Shut up! Confirm. Confirm. Let's go. Move it. Move it. Move it. You take this. Take this. Let's go. Move it.
Jákùmọ̀, jákùmọ̀, jákùmọ̀ kí n mi dàn sàn ẹni a bá ń bá mi káyẹ̀wò dáadáa. Ẹ̀dá ayé ló máa burú jò àwọn lèpo tí ń bójú mi jẹ́. Àkóbá àdàbà Ọlọ́run máa jàre. Lékeleke fò lójú ọ̀run, aláṣọ funfun kò wọ dúdú rí. Ìwẹ̀ dáná ní sáyé lógún, òjijì ẹni ní ṣàpèjúwe bá ti rí láyé yóò. Ẹ dákun ẹ̀fẹ̀ yìí kọ́kọ́ ní ṣọ̀rẹ̀ṣọ̀rẹ̀ a ò ní ra kò bá ọ. Ó máa ṣe ó. Jákùmọ̀, jákùmọ̀, jákùmọ̀ kí mi dọ̀sán ẹni a bá ń bá mi káyẹ̀wò dáadáa. Ibẹ̀ o, àmọ́ èèyàn tó ti gbàbẹ̀ rọrùn.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Eléyìí màgà lágàjù.
Àbọ̀ Ọlọ́run á dájú lórí yín o. Nígbà mi ìbànújẹ́ lórí ẹnì kankan.
Àmín o.
Máa lọ rí wọn máa bọ́ rí o.
Àmín o.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Bá mi kíyàwó ẹ̀ o.
Agbọ́mọ.
Ni mo ní bẹ́ẹ̀ mi àti ẹ̀ ṣe sọ̀rọ̀ tí kọ́ ló sún ló lábàáyé o. Òun fúnra ẹ̀ ló sọ pé òun máa wá, pé òun fúnra òun lòún máa wá sọ́dọ̀ mi. Àbí bó dẹ̀ ṣe rán ìwọ wá.
Ee, màámi, ẹ má fi bínú. Mo ti sọ fún yín pé gbogbo ìgbà ọmọ yìí ó máa ń busy gan. Ó máa ń busy gan. Ẹ dẹ̀ wá wo, òun náà ò gbàgbé yín náà. Tó bá yẹ pé ó gbàgbé yín ni, àwọn nǹkan tí mo gbé wá fún yín kò ń ṣèmi ni mo gbé wá. Òun gangan ló ní kí n gbé lọ fún mọ́mì bóun ti miss yín gan, but ọlá pé òun náà busy ní ó ṣe lè wá sọ́dọ̀ yín. Àmọ́ tí bá yẹ délé sì máa sọ fún un, á wá sọ́dọ̀ yín.
Kò burú. Mo ti gbọ́. Ṣáàbà mi kì í. Bébí náà máa retí ẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ bá mi sọ fún wọn sílẹ̀ pé èmi náà ń bọ̀ lọ́dọ̀ yín. 2 weeks gbáko mo dẹ̀ máa lò pẹ̀lú yín o.
Mo lọ́ọ́ fẹ́ Fèmí sí.
Ah, ilé yín náà ni.
Bukola, báwo ló máa ṣe fi odindi 2 weeks sílẹ̀ tó máa fi mọ́mì sílẹ̀ tó máa wá sí ọ̀dọ̀ wa? Ta ló máa tọ́jú wọn?
Ah, ẹ̀gbọ́n, Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa.
Ọlọ́run ló máa tọ́jú màmí, àbí?
Àbí.
Ọlọ́run máa tọ́jú wọn fún wa.
So Ọlọ́run ló máa dáná oúnjẹ fún wọn.
Ọlọ́run máa ṣe oúnjẹ fún wọn.
Màmí. Lágbára Ọlọ́run, ẹ ṣáà fi àdúrà máa ràn mí lọ́wọ́. Site tèmi náà ń ṣe lọ, kí n parí ẹ̀ láìpẹ́ yìí nínú ọdún yìí. Ó ń tèmi náà lójú bẹ́ẹ̀ ṣe wà ní ilé mìíràn bíbá yìí náà, because kò wá òkè. Èmi náà bẹ́ẹ̀ mi náà ṣe wà yìí, mo ti lórúkọ náà. At least wọ́n wá ní "Ah, Adéṣọpẹ́ aluminium lọ́tún, Adéṣọpẹ́ aluminium lọ́sì." Kó wọ́n á gbọ́ pé mọ́mì tèmi wà nílé mìíràn, ṣe mọ̀ pé kò ní wá òkè. But mo promise yín, nínú ọdún yìí màá parí ilé yẹn torí tiyín.
Ọlọ́run á jí kún ẹ lọ́wọ́. Orúkọ náà dẹ̀ ní bàjẹ́. Mo tiẹ̀ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyá mi wà tó yẹ pé bímọ kò rọmọ ṣerú eléyìí fún wọn. Mi ì fi yọwọ́ èmi fi ń dúpẹ́ lọ́dọ̀ wọ Ọlọ́run ọba ni. Ọlọ́run túbọ̀ bá mi gbọ́wọ́ ẹ̀ sókè. Ò ní pàdé àgbákò, ò ní ráni fẹsẹ̀ sí. Ò ní rìn ju ebi ń pọ̀nà.
Àmín o.
Ọlọ́run máa ní mi dẹ̀ nígbà bíbànújẹ́ lórí yín.
Àmín.
Ò ní pàdé àgbákò.
Àmín o, àmín.
Wàá máa lọ rí, wàá máa bọ̀ lójú òní.
Àmín, ìyá mi.
Àmín. Ṣé ọkọ mi.
Ẹ̀yin náà ẹ dẹ̀ pẹ́ fún wa. Bukola, ṣọ́ra ẹ̀ gidi gan o. Mo fa màmí lé ẹ lọ́wọ́ o. O ò gbọ́dọ̀ ṣeré jáde o.
Màmí, ṣé mo máa ń ṣeré jáde?
O kàn máa ń káàkiri láwọn ọ̀rẹ́ ẹ̀.
Ọ màámi, ẹ jẹ́ sọ fún wọn sí ẹ ti yé wa o. Ṣé mo máa ń ṣeré jáde?
Wo bí, wo bí, wo bí, wo bí. Sórí tí má ti lè pe màmí pé ok, Bukola ńkọ́ o, tán bá ní o ò sí nílé wò, má jẹ́ kí n tàn ẹ́ o. Sórí owó tí máa ń fún ẹ tó máa ń mú lọ sí school, mi ń lè fún ẹ mọ́ o. Màmí ló máa fún ẹ fúnra ẹ.
Wàláì, mo trust yín. Ẹ lè ṣe yẹn fún mi.
O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ o.
Ẹ gbọ́ mi.
O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ o.
Mo ti gbọ́ yín. Ó dára sà.
Wo, tó bá tọ́jú màmí, tó bá pè mí lórí fóònù, mi ò ní gbàgbé ẹ.
Wọ́n lè pè yín. Tó bá dẹ̀ pè yín, èmi ló máa tún wọn pè.
Ẹ̀hẹ́n.
Àpè yín àbí ìpèyàwó yín.
Wàá pè ìyàwó mi, kò ní gbé kọ̀lẹ̀.
Wọ́n máa wàláì, mo trust wọn. Ẹ tó pè akọ mi jẹ pa. Ó dára sà.
Ó dàbọ̀ ọkọ mi o, àwáyé o.
Inú yín ti dùn báyìí.
Ee, ó ga o. Mi ti.
Tí ẹ mọ kan tí mo lè tọwọ́ bọ̀ nínú mọ́tò yìí.
Ṣé kò fún yín signal kankan tẹ́lẹ̀ ni?
Kò tiẹ̀ wá fún mi ní signal kan rárá. Tó bá yẹ pé ó fún mi ní signal ni, mi ò ní gbélé jáde. Ó ṣàmọ̀ pé kò ń ṣe mọ́tò yẹn kan ni mo ní.
Kí làwọn fẹ́ ṣe ń sìn? Ẹ gbogbo àdúgbò ti dá, báwo la ṣe fẹ́? Kí lẹ mọ̀ tẹ́ fẹ́ tọwọ́ bọ̀ ń sìn?
Àbí kí ni mo wá fẹ́ tọwọ́ bọ̀ báyìí kẹ́ ẹ́?
Èmi gan mọ̀.
Ilẹ̀ dẹ̀ ti wá ṣú báyìí. Kò fún mi sign rárá. Mọ́tò kì í fún èèyàn ní sign fún òun fẹ́ bàjẹ́.
Ẹ wo sẹ́yìn náà, kò tẹ́ ń bọ̀ tí wọ́n máa pè ní báyìí.
Mi tiẹ̀ mọ nǹkan tí mo lè tọwọ́ bọ̀ nínú mọ́tò wa ni. Báwo ni fẹ́ rìn báyìí lálẹ́ ẹ́?
Good evening.
Yà, ẹ kálẹ̀ o.
Kí ló ṣe mọ́tò yìí?
Mi ò mọ nǹkan tó ṣe kó gbẹjọ. Ẹ rà sà.
Báwo ni?
Ẹ káàbọ̀ sà.
Kò ṣe. Àfà, iṣẹ́ tí mo ní kí wọ́n ṣe ń kọ́?
Mo ti parí iṣẹ́ yẹn sà. So àwọn customer tó ní àwọn tí wàá kó sà.
Ok. Ṣé wọ́n fún yín balance?
Bẹ́ẹ̀ ni, mo ti gba balance wà lápò.
Alright. Ìwọ ńkọ́, glass mo ní oge?
Ẹ nínú glass 10 tẹ́ni kí n gé, mo ti gé mẹ́ta nínú ẹ̀kú méje.
Gbẹjọ, nínú glass 10, oge mẹ́ta, ó wá kù méje.
Ẹ sà, kò ń ṣẹjọ́ mi. Alẹ́ àná yẹn, gbà tó di time tó yẹ ká close, mo dẹ̀ wí pé kí má máa sí gíláàsì gé torí pé ilẹ̀ ti ń sú. Mo sì wí pé tó bá di láàárọ̀ kí n má débi iṣẹ́, màá tètè wá parí eléyìí tó kù. Ìgbà tí màá dé fi débí, wọ́n ti múná lọ. Tó bá múná dé nsìn, màá parí ètò kù.
Jọ, nítorí Ọlọ́run, kò ń ṣe ìgbà kan náà ni mo gbéṣẹ́ fẹ́yìn méjì. No, dá mi lóhùn, kò ń ṣe ìgbà kan náà ni mo gbéṣẹ́ yìí fún yín lálẹ́ àná bí kẹ́ gé àwọn kinní yìí. Ó wá ní wọ́n múná lọ. Jọ, iná ò ló ń fi gé tiẹ̀?
Mi ò mọ bó ṣe jẹ́ o.
Ẹ̀yìn gbẹjọ, èmi ń sọ tèmi fún ẹ o, mo ń sọ tèmi fún ẹ o. Èmi ti bá tèmi débi ìgbì o. Kó wá síbi iṣẹ́, wàá bá ṣe fine boy, wàá bá kó wọṣọ yìí, nǹkan tó mọ̀ náà nìyẹn. Ee, ok, ọ̀dà káàtì ẹ̀ ní òsì náà, ṣé kò sí generator tó lè lò?
Mi ò mọ̀ bóyá epo wà nù generator.
Ohun bí epo wà nù ẹ̀. Sọpẹ́, lọ start generator yẹn fún mi. Èmi ò ní jẹ́ kó fi tiẹ̀ bà tèmi jẹ́. Màá gé àwọn gíláàsì yẹn fúnra mi, kí bá ń kó jáde. Mi ò ní jẹ́ kó bà tèmi jẹ́.
Ẹ jẹ́ kó tán gẹ́.
Máa o ṣe, o ṣe, o ṣe, o ṣe, o ṣe.
Màá gé Ẹ sà, ẹ má bínú, màá gé.
Má jẹ́ wojú ẹ o, má jẹ́ wojú ẹ o, o ṣe.
Sọpẹ́.
Àbádí ẹ̀.
Sọpẹ́.
Ìwọ ni mo rí.
Kí ló wá síbí?
Mo máa ń lọ sílé màá ní mọ́tò yìí kan takú sí ìbàyè mi tí ẹ mọ nǹkan tó ń ṣe, kò tiẹ̀ fún mi ní sáyìn kankan rárá.
Kò bá má jẹ̀bi, ibi ò dáa. Àwọn ọmọ ẹ máa ń gba bí kọjá, wọ́n dẹ̀ máa ń láyàn mọ́lẹ̀ ni.
Mo gbé láyé orí mi, báwo mo ṣe wá fẹ́ ṣe báyìí sí ẹ́?
Anyway, kò sí wàhálà náà. Báwo ni business?
A máa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba o. Gbẹjọ, wàá ti fi ṣe alumílíọ̀nù, wàá ti fi jẹun gan o.
Aluminium kẹ? Mi ò ṣe aluminium mọ́. Aluminium báwo?
Ẹ̀ẹ́.
Yes.
Iṣẹ́ yẹn lèmi sì ń ṣe, mo dẹ̀ ń dúpẹ́ tèmi lọ́wọ́ Ọlọ́run ọba. At least mo wà yìí sìn, mo ti fi kọ́lé, mo ti ra mọ́tò lóríṣiríṣi, even mo tún ní company tèmi gan tí mo ti ń ta aluminium, yes.
Iṣẹ́ aluminium ló ń ṣe ló fi get gbogbo àwọn kan yìí?
Ọlọ́run bá ń gbọ́. Tí mo ti rò pé bóyá pé òun gan tiẹ̀ ló ń ṣe lọ́wọ́ yìí.
Ìyẹn dẹ̀ tún wà okay o. Anyway, ọmọ tó máa ṣẹlẹ̀, má jà sọ̀rọ̀ much nbí because ibi tá a wà ó léwu gan. Jẹ́ kí n bẹ́ẹ̀ pe mechanic, so tí n bá ti pè é, kó tiẹ̀ kọ́kọ́ yọ wá, kó gbé mọ́tò yìí kúrò níbí náà, so that I máa sọ yòókù later.
Ìyẹn máa wà òkè jáde. Tí mo tiẹ̀ ti rí ẹ̀yìn báyọ̀, ọkàn mi ti balẹ̀.
Jẹ́ kí n bẹ́ẹ̀ pe mechanic kan tó wà ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, ló bá mi pè níjọ́ tí ọ̀rọ̀ mọ́tò mi náà ṣẹlẹ̀. Ó ti yẹ, jẹ́ kí n bẹ́ẹ̀ pè bóyá ó lè wá síbí.
Mọ́tò yọ.
Sọpẹ́.
Ẹ́ gbẹjọgbẹjọ.
Ó ga o. Ẹ pẹ̀lẹ́ mà.
Ani ọ̀ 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 máa ṣe ọ́. Jakumọ̀ jakumọ̀.
Sọpẹ́.
Jakumọ̀ kí
Ọ̀rẹ́ mi ó ròyìn fún mi iṣẹ́ tó ṣe fún mi. Gbogbo iṣẹ́ yẹn ó wà òkè. Ó wí nǹkan, ó send gbogbo iṣẹ́ yẹn, ó send gbogbo ẹ̀ sí mi. Tí nǹkan wà parí sáìtì kan sí nǹkan tó wá bá mi ṣiṣẹ́ mi. Mo tẹ̀ try, ó mórí mi wú gan gan-an ni.
Ẹ sà yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Gbogbo iṣẹ́ tí ẹ̀dá bá ti ń ṣe, ó yẹ kéèyàn máa ṣe, kéèyàn tẹra mọ́, because èèyàn ọmọ ibi tó máa já sí. Mo kọ́ṣẹ́ yìí, ó yé mi. Ṣe rí, kò sí ẹnikẹ́ni tí má bá ṣiṣẹ́, wọ́n máa ń padà dúpẹ́ lọ́wọ́ mi ni. Ṣé mo, because mi ò níṣẹ́ mi ju iṣẹ́ yẹn lọ. Tí mi bá dẹ̀ fèsì ẹ̀, èmi ni mo mọ̀ náà. So mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe gbọ́, ẹ̀yin náà ẹ ṣe gan sa.
Inú mi dùn, ó tẹ̀ mórí mi wú ni. Nígbà tó tẹ̀ gbà tó ń gan fúnra nǹkan tó ń send àwọn iṣẹ́ yẹn sí mi. Ah, mo wò pé ṣé wọ́n ló ṣe àwọn iṣẹ́ ìṣá? Because ọkàn ó ti yẹ proof sí mi ṣá.
Ṣé rí ẹ sà, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni, because ṣé rí iṣẹ́ aluminium tí mò ń ṣe yìí, mi ò níṣẹ́ mi lẹ́yìn ẹ̀ o. Ó náà ni mò ń ṣe tí mo fi jẹun. Tí àyè bá wà, Mo lè fi rọ èèyàn, mo lè fi rọ bàtà, kò sára tí mi ò lè fi dá. Àìmọye ilé oríṣiríṣi, ṣe GRA ni àbí Magodo ni àbí Allen. Ṣe rí gbogbo wọn, customer mi ni gbogbo wọn. Kò sí anybody tẹ̀lé rí ní estate yẹn, lọ́ọ̀yà ni o, ọlọ́pàá ni o, whatever ni o, senator ni o, even Musiliu Haruna Ìṣọ̀lá, èmi ni mo bá ṣe gbogbo aluminium ilé ẹ̀ níjẹ̀bú Òde. Ẹ̀ṣọ́ Jìnàdù, èmi ni mo bá ṣe. Láìdé Fowóṣeré, èmi ni mo. Èmi náà ní kémi náà wá dúpẹ́ lọ́wọ́ yín ni, because táwo bá kì fún ni, èèyàn náà máa ń kì fáwọn padà náà ni. Mo fẹ́ kẹ́ fún mi ní account number yín, so màá lè transfer ṣéǹjì díẹ̀ síbẹ̀. Ẹ bá mi fi ra káàdì. Ẹ mọ̀ pé tọmọdé bá mọwọ́ wẹ̀, á bá gbà jẹun.
Ó fẹ́ fún mi lówó?
Bẹ́ẹ̀ ni sà, torí kí ẹ̀ yín ni kó lè ṣe mí ni.
Ṣeré ilé tèmi ṣe fún ẹ, mo ṣe tèmi fọ́lọ́run ni. Kò ní ìdìgò fún mi lẹ́nìtì. Mo kàn ṣe tèmi fọ́lọ́run ni. Ṣé ètò kan dùn mẹ́mi nínú pé iṣẹ́ tó ṣe yẹ kò ṣe, ó dẹ̀ perfect, ó neat, ó ti tán.
Ẹ ṣeun kan sà.
Mo tèmi fẹ́ jẹ́ bẹ́ẹ̀ náà nìyẹn. Ètò fún mi yẹn gan ti ju owó lọ.
Ìyá, ẹ ṣe sà.
Ṣé o ti yẹ? Ṣe fàájì, ṣe fàájì, ṣe fàájì.
Ẹ sà, kí ni ó ti ṣe ojú mi o.
Lékeleke fò lójú ọ̀run, aláṣọ funfun kò wọ dúdú rí. Ìwẹ̀ dáná ní sáyé lógún.
My dear,
Òjijì ẹni ní ṣàpèjúwe.
mo ní kí n pe àkíyèsí ẹ sí ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ ni o.
Gbẹjọ, kí ló ṣe fún ẹ? Ṣé kò sí nǹkan?
No, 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 kò ṣe pé wọ́n ṣẹ̀ mí or anything o. Èmi kàn ń wò wípé tá bá jí láàárọ̀, wà á lọ síbi iṣẹ́. Èmi náà á gba ṣọ́ọ̀bù tèmi lọ. Àwọn nìkan ló máa dá wà nulẹ̀. Wọn ò lọ sẹ́ni pé wọn ò ṣiṣẹ́ kankan, ṣáà máa wà nulẹ̀ ṣùgbọ́n abátúndé a máa tún máa dé bá wọn náà ni. So mo máa wò pé ṣebí iṣẹ́ tí wọ́n ń ṣe làwọn náà kọ́. Ṣé o lè bá wọn ṣe ni? At least irú bí iṣẹ́ yín yẹn ń sìn, tó bá ń tẹ̀lé ẹ jẹ́ pé ẹjọ́ lọ, to put wọn back on track, ó máa better than kókó máa jókòó sílé kó máa ṣe nǹkan kan. Ìyẹn lèmi ní kí n sọ fún ẹ o.
Ó tọ́ ló sọ náà. Sórí Gbẹjọ ọ̀rẹ́ mi, ó kàn jẹ́ nǹkan tó yẹ pé alágídí èèyàn lọ́lọ́run bá dá. Mo ti bá sọ ọ̀rọ̀ yìí láìmọye ìgbà, àmọ́ kò fẹ́ gbọ́ sí mi lẹ́nu. Mo ṣàlàyé fún un pé iṣẹ́ tí mo ń ṣe yìí, òwò náà mọ̀ nípa ẹ̀. Jẹ́ kí mi àti ẹ̀ka jọ máa ṣe náà, ó máa tún fi wà òkè náà ni. Ìṣe ni Gbẹjọ fà kíkọ́rí o. Ó ní láéláyé, ó tún di ayé àtúnwá kóun tó lè padà síbi iṣẹ́ yẹn, pé òun ò lè ever ṣe mọ́. Kí ló ń ṣe tó ń sọ̀rọ̀ báyìí? Èmi ọ̀rẹ́ iṣẹ́ yìí náà lèmi náà ṣe tí mo fi jẹun náà. Ṣé mi ò wà òkè tó lọmọkùnrin ni? Ó kí nǹkan lẹ́nu bọ́ ó mọ̀ kó má dàgbé bá pé mo kàn ń tẹnumọ́ tẹnumọ́ tó máa wò pé àbí nítorí pé òun ń gbé lọ́dọ̀ mi mo ṣe ń sọ orúkọ bẹ́ẹ̀ fóun, torí ẹ̀ mo yẹ gbójú fún pé anyway, òun ló ní láìpẹ́.
Yeah, well, kò sí wàhálà, wàá ṣáà ti try títí wa.
Ọ má yẹ ká ronú nípa ìjà rẹ̀, yẹ ká sọ kan ṣé àbí nǹkan tó ń ṣe ẹ́ nìyẹn tó kàn fi ṣe bákan bákan.
No, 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 kò ṣe pé bí àwọn oríro náà bẹ́ẹ̀ yẹn, mi kàn fi pé àlejò àwọn ọkùnrin tó géńdé bẹ́ẹ̀ yẹn á wá jí láàárọ̀ kùtùkùtù, kò ní lè sọ pé òun níbi kan tó ń lọ, but bí ó dẹ̀ lè ti ní plan mi fúnra ẹ̀ ṣá.
Bẹ́ẹ̀. Anyway, mi ò fẹ́ kó fi ṣe wá wò fún ọ.
No, ah, like wọn, in fact mo tiẹ̀ like wọn, kò ṣe pé mi ní anything against wọn.
Má ṣe bẹ́ẹ̀ yẹn o. Because tó bá ní kó ṣe bẹ́ẹ̀ yẹn fún sí i, á máa wò pé ó tán sí i o, wọ́n á gbé lọ́dọ̀ wọn sí, wọ́n fìyà ń jẹ àwọn náà.
No, láíláí. Ah, láíláí.
Torí mo mọ̀ pé wọn náà burú díẹ̀.
No, mo ah bò ṣe.
Ẹ kú jókòó sir. Ah, no, no, má ṣe. Ẹ náà 100 ni. Fún mi náà 100 náà.
Ó mọ kán kò máa rìn lẹ́ẹ̀mejì.
Sir.
Àwọn tó jókòó síbẹ̀ yẹn, béèrè gbogbo nǹkan tó máa fẹ́, tó fẹ́ jẹ, tó fẹ́ mu, pẹ̀lú gbogbo nǹkan tó ti ná tẹ́lẹ̀tẹ́lẹ̀ àtẹ́lẹ̀ tó fẹ́ kó fún wọn, fi sínú bíìlì mi, ṣùgbọ́n ok, bọ́ rí pé nǹkan tó fẹ́ ló ṣe fún wọn o. Ok.
Uncle, ẹ mọ anything, kí ló ṣẹlẹ̀?
Ìwọ máa wo ní tiẹ̀ jàre, èmi ò mo ìwà yìí, mo wà òkè.
Ẹ pẹ̀lẹ́, kú jókòó mà. Yes. The man tó wà ń bẹ̀ wọ́n ní kí n béèrè pé kí lẹ fẹ́, kí lẹ fẹ́ mu.
I'm okay.
Anything tó bá wà.
Hennessy wà okay fún mi.
All right, no problem.
Why you don't desire anything?
I'm a gentleman to the core. There's nothing I can do about that.
Ọ̀rẹ́ mi ò ń dojú tì mí. Ó mọ mi ò fẹ́ gbogbo orú nǹkan báyìí. Àtàrọ̀ tó ti dé, mo ti ń béèrè pé kí ló fẹ́, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu. Ó ní kí n fi ẹ́ lára balẹ̀ nà. Àtàrọ̀ tó dẹ̀ ti ń tẹ fóònù yẹn ń sìn ó tí true down. Ọ̀rẹ́ mi, ah, mi ò ń láì kí èèyàn kan wà níbì kan, káwọn kan máa jẹ, kan máa mu, kí èèyàn kan dẹ̀ máa wò. Kò polite now. Ó mọ tó máa ṣe fún mi. Tó bá dàbí pé gbogbo nǹkan tí mo kó sílẹ̀ yìí, tó bá mọ̀ pé eléyìí ti lágbára jù fún ẹ, jẹ́ ká fún ẹ léléyìí tí ò wà alcoholic, tó jẹ́ pé olómi ọsàn àbí fruit àbí juice, ṣé ká fún ẹ nìyẹn?
So that bá ṣe mú ìwọ náà máa ṣe fàájì pẹ̀lú wa, everything á dẹ̀ máa flow. Mo fẹ́ kó mọ̀ pé alówó má jayé, òun ló mọ̀ o. Àwọn tí ò jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ, wọ́n ti bá ti wọn lọ mẹ́. Ó mọ tí máa sọ fún ẹ, tí mo bá ti wà pẹ̀lú ẹ, tó o bá mọ̀ wípé o kì í ṣayé, tó o bá ti wà pẹ̀lú mi, gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, jẹ́ ká free ara wa, jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ká wò ó pé tá a bá máa délé gan, ara gan máa sọ̀kalẹ̀. Now, kí ni ká fún ẹ?
Gbẹjọ, mo fẹ́ kí nǹkan yí ẹ sórí bí èní ṣe rí, ọlá ò rí bẹ́ẹ̀ o. Mo fẹ́ kó mọ̀ pé èèyàn tó bá tọ́jú owó ló máa ń fowó ra nǹkan gidi o. Ok, sọ fún mi sìn, nígbà tá a jókòó sí ibà yẹn sìn, ó ní kan kó o bọ̀ tiwa, ó tún pè wọ́n pé kán lọ síbẹ̀ yẹn sìn, kán tó lọ fún wọn ní nǹkan tó fẹ́ mu. Kí ló ń ṣe gangan gangan? Ṣé kò mọ̀ ló ń ṣe ni, àbó ń ṣe ìgbéyàwó fọmọ, àbọ́jọ́ bí ẹ̀ ló ń ṣe tó fi kọ́ tílẹ̀ báyìí tá a mú kò wá òkè? Tọ́jú owó, at least gbogbo nǹkan tó wà nílẹ̀ yẹn sìn, bó tẹ̀ jẹ́ block ló rà, ó máa ṣe nínú nǹkan ilé tó ti ń kọ́ lọ náà. Ẹ́ má náwó nínàkúnà. Èmi àti ẹ̀sìn àtijọ́ ń dàgbà, àdẹ̀jọ́ ń ṣọmọ ìkéré mọ́.
Ọ̀rẹ́ mi, sọ pé wàhálà ẹ̀ pọ̀ jù, wàhálà ẹ̀ pọ̀ mẹ́rin. Kí ló fẹ́ gbà nínú ká máa sọ story, ká máa sọ Maria ló bí Jésù? Ah, èwo ni túmọ̀ nǹkan tó ń sọ? Jọ sọ fún mi, owó tá a máa fi kọ́lé sá lè fi mọtí ni? Owó tá a dẹ̀ máa fi mọtí à lè fi kọ́lé, ó wà nú ara wọn ni nà ó. Èló la fẹ́ ná bí tó ń sọ̀rọ̀ pé ẹ àwọn nǹkan tó wà nílẹ̀ yìí, ó ra àwọn cement kan, ó ra àwọn block kan? Jọ torí Ọlọ́run, ṣé dandan ni kí gbogbo wa ṣẹ̀ṣẹ̀ yọ block ká tó kọ́lé ni? Ṣé dandan ni ká ṣẹ̀ṣẹ̀ máa kọ́lé díẹ̀díẹ̀ ká tó nílé lórí? Àìmọye àwọn olówó tó wà ní táwọn tó yẹ pé wọn ò tiẹ̀ dé sáìtì rárá, tó bá dẹ̀ rí ilé tó ń rà wàá fọ́. Bí ṣe wà yìí, àwọn ni mo fẹ́ copy o. Èmi ò ready láti ṣẹ̀ṣẹ̀ build ilé láti ibì kankan. Mo fẹ́ ra ilé pa ni, tí mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ yìí wàá tó rí.
Gbẹjọ, gbẹjọ, má lọ fẹsẹ̀ méjèèjì yọ ọ. Tó bá sọ pé ó máa rí bẹ́ẹ̀, tí ò bá lọ rí bẹ́ẹ̀ ńkọ́? Kí ló fẹ́ ṣe gan-an? Ṣó mọ̀ pé ẹni tí ò bá nílé lórí, wọn ò ní sin sínú ilé ẹ o. Aṣẹ́ ẹ̀ wá dọjú alẹ́ wàá ṣẹ̀ máa sáré ibi tó máa sùn kiri, àbí kò ní wá òkè.
Ó lágídí sá. Mo ní kó má worry. Ṣé bí kí n ti kọ́lé ni? Èmi ò ní bẹ́ẹ̀ kọ́ ilé lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi máa ra ilé ni.
Bó ṣe fẹ́ ṣèjọba tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ọmọ ajá sọ yẹn bí o. Ọ̀rọ̀ bí táwa, ọ̀rọ̀ fàájì ni. Bí táwa kò sáyè fún advice. Ṣe fàájì sáyè ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ, ẹ wò, ẹ má yẹ kọ́ rẹ̀ mi pa, ẹ má yẹ kó pa fàájì mọ́ yín lára o.
Kì í ṣàbá ẹ máa náwó ẹ ṣá.
Ọ̀nà bó ṣe wù ẹ́.
So my dear, mi ti fẹ́ máa lọ síbi iṣẹ́ nìyẹn.
Ó dà, ẹ máa pẹ́ kó tó dé o.
Kò take care. Ah, no problem.
Ẹ one more thing, mo ní kí n sọ fún ẹ ní ọ̀rẹ́ ẹ, wọ́n fún mi ní owó.
Ó fún ẹ lówó?
Wọ́n fún mi ní 50,000, wọ́n ní kí n fi kún nǹkan tí a bá fẹ́ rà sílẹ̀.
Ṣé ìwọ ló ṣàlàyé fún pé owó pọ̀ lọ́wọ́ mi ni, àbí báwo ló ṣe lè máa gbowó lọ́wọ́ rẹ mi?
No, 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 mi ì sọ anything fún wọn, wọ́n kọ̀ déédéé fún mi náà ni.
No, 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 o ò nídìí ẹ̀ náà. Ó mọ̀ pé ṣe ló máa dàbí pé torí pé àgbà sílé, oúnjẹ tó ń jẹ ló ń san owó ẹ̀ yẹn. Kò wá òkè.
Ah, mi ò. Báwo ni ọ̀rẹ́ ẹ ṣe máa fún mi kàn máa ní kọ sí wọn lọ́wọ́?
Then kò lẹ́tọ̀ọ́ náà, ṣe bọ́ ọ̀rẹ́ mi ló ṣe máa gbowó lọ́wọ́ ọ̀rẹ́ mi? Kò wá òkè ẹ́. Ah.
Adé sọ pé kò dẹ̀ máa wo kó bèrè anything látọwọ́ mi, èmi fúnra mi lóbù láti ṣe nǹkan tí mo ṣe, because mo wà nulẹ̀, I'm okay, mi ò lack anything. Tí n bá fẹ́ nǹkan kan lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti fún mi. Why tí máa rí nǹkan tó yẹ kí n fi support mi ní support? So mi ò fẹ́ kó read mi nísì, fi ìyàwó mi sílẹ̀ o.
Anyhow, gbẹjọ́, try gan. So ó ṣe, kò sí problem, mo ti fẹ́ máa lọ bí iṣẹ́. So but mi ò ní pẹ́ dé ṣá.
I know.
Baby, tọ́jú ọ̀rẹ́ mi dáadáa o.
Ti gbọ́, má pẹ́ kó tó dé ṣá.
No, mi ò lè pẹ̀lú ọlọ́run adé sí.
Take care. All right.
All right.
Gbẹjọ́.
Ee, má pẹ́ rẹ̀.
Yeah, go take care.
Okay.
Okay then.
Yeah, all right.
Má pẹ́ kó tó dé o. Uncle, kí lè máa jẹ? Mo fẹ́ ní kí n ṣàlàyé fún yín pé rice la fẹ́ sè o. Pé but tẹ́yìn bá like rice, nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ sọ fún mi, máa ṣe fún yín.
Ìyàwó mi, gbogbo nǹkan tó bá ṣe fún mi, I'm okay.
Okay.
I'm okay.
Okay. Ẹ yẹ kí n lọ gbé rice yẹn kaná.
All right.
Okay, mo ń bọ̀.
Thank you. Tábà ní parọ́, ọ̀rẹ́ mi ń jẹ́ nǹkan tó dáa. Ah, ó pọ̀.
Get up!
Ẹjọ́ tó lọ́wọ́, ẹjọ́ tó lọ́wọ́, ẹjọ́ tó lọ́wọ́, ẹjọ́.
Okay. Oya, bring it, bring it, come down. All right. Ọ̀gbẹ́ni tó bá sọ ẹni tí mẹ́rin, wàá ní wọ́n jáde ẹ̀dá nù. Báyẹ̀ ẹ̀.
Ṣe yín tá ẹ ṣe ta lọ́mọ alájà ni.
Are you okay? Eh? Move, move. Ọjà, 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 ọjà.
Ah, 30 million ni. 30 million. Ẹ̀wọ̀n rẹ̀ o. Ẹ̀wọ̀n rẹ̀ o. Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n.
Aláàjọ ni wọ́n mú wọ́n lọ. Olè, olè.
Mo fẹ́ fi ẹjọ́ àwọn PSP ọ̀sán. Ṣé o lè believe pé wọ́n dẹ̀ kó gbogbo ilẹ̀ àwọn neighbors wa, wọ́n dẹ̀ fi tiwa lẹ̀ wọ́n gbé?
Irọ́ ni o.
I'm telling you.
So ilẹ̀ wa ṣì wà mẹ́rin.
Ó wà ń tán bẹ́ẹ̀, gbogbo ta yẹn kọ́ dọ̀tí ni.
Bọ̀ kí ló ń ṣe àwọn PSP tó ń ṣe báyìí lọ́nà? So téèyàn bá report wọn fáwọn ọ̀gá wọn sìn, wọ́n á sọ pé gbígbà tí àwọn takò wọn.
Wọ́n máa report wọn ní òun mọ́ máa sáré send gbogbo bill ní láti beginning of the year láti sanwó, láti san owó mọ́ NEPA bí everything láti san.
Fi wọn lẹ̀, wọ́n fẹ́ kán àbùkù ni. Máa pọ̀ gá wọn.
Ah, uncle.
Gbẹjọ́.
Ṣé
Bọ́lá tí ń bọ̀ tó rush wọlé.
Má bínú jáde. Ó mi ò gé ẹ̀ta ara mi ṣe wáyé. So bí lè pé ń sìn mi ò mọ ibi tí fóònù mi jábọ̀ sí. Mo ti wá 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 mi ò rí. Ó mo tó wá ṣe fún mi. Jọ yá mi ní 1 minute.
Oh, okay.
Ẹni o fẹ́ pè àbí?
Yes.
Ok, eléyìí ló wà, ó wà lórí rẹ̀.
Ok, ẹ mọ tó wá ṣe, ẹ jọ, ẹ má jẹ́ kí n pa àkúta sọ̀rọ̀ yín. Ẹ jẹ́ kí n fún yín láyè ṣẹ́gbọ́, mo ń bọ̀.
Kí ni gbẹjọ́ ń wá kiri débi tí fóònù ẹ̀ máa jábọ́ sọnù?
Àgbàlagbà.
Gbẹjọ́ ìdẹ ṣe ló sọ̀rọ̀ ẹ̀dọ̀wọ́ ìkéré sádùúgbò ṣá. Anyway ṣá, ṣọ́ra àwọn pípọ̀ yẹn, a máa pè wọ́n tá a máa fẹjọ́ sùn náà ni.
Ó better o, ó better kò tí má fi lè bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, àwọn náà tẹ̀ ti mọ̀ nǹkan tó bá fi lè mú mi dọ́.
Ẹ̀sà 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 ẹjọ́ náà yé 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 ṣíwájú wọn ṣíwájú wọn ó fi o yé ẹjọ́ mi ò wọ́n ní pàṣà, mi ò wọ́n ní pàṣà tí bá wọ́n ní pàṣà ẹjọ́ mi sà, mi ò mọ̀ pàṣà, ẹjọ́ mi o, ẹjọ́ mi, ẹjọ́ tó lọ́wọ́ àwọn yé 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 ẹjọ́ mi o, yé ẹjọ́ mi o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, inú ẹ wò mí, ṣé mo jọyàwó lè? Ọkọ mi ò ń ṣe olè, ọkọ mi ò ń ṣe olè, ó ràrìn fẹsẹ̀ sí ni, ọ̀rẹ́ ẹ̀ ló gbà sílé yẹn ló ń jalè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fọlọ́run bàbẹ̀ yìí, ọkọ mi ní iṣẹ́ tó ń ṣe lọ́wọ́, ẹ lọ síbi iṣẹ́ kẹ́ lọ béèrè ẹ, ọ máa sọ fún yín.
Madam, ẹnu omi ojú yín, wọn kì í sunkún bíbá yìí o. Ṣe ti gbọ́? Ọkọ yín tó bá ń jalè kò rẹ̀ ní sọ fún yín pé òun ń jalè bọ̀. Èmi ń jẹ́ kó yé yín báyìí pé ọkọ yín olè ni. Ǹjẹ́ ẹ mọ̀ ṣá wípé bọ̀bọ̀ tá à ń lé yìí jọ́ta fẹ́ mu fóònù tó jábọ́ lọ́wọ́ ẹ̀, bàtà trace ẹ̀, fóònù ọkọ yín ni. Ṣó lè ja ọkọ yín of recent?
Àbò yẹn ò lè já.
Ó lè jà, that's it. Ká ló lè jà ni tó ti lọ mú report pé ah, ó lè já àwọn tó ń sọ fún wa pé ó lè ti rob ọmọ ọkọ yín rí, a lè rò pé ah, bóyá àwọn náà gba fóònù ẹ̀, but kò sọ pé wọ́n jà wọn lólè. Definitely wọ́n jọ ń ṣiṣẹ́ ni.
Ọlọ́run níjọba yóò ṣe lé mi lè parọ́ fún yín. Ẹ jọ̀ọ́.
Ẹ ní ṣiṣẹ́ ṣe, ẹ ní ṣoore ṣe, oore tẹ́ bá ṣe ò ní bu yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ọmọ mi, ọmọ bíbí inú mi ni, ọmọ bíbí inú mi ni, kò ń jalè. Ẹ ṣàánú mi.
Màá wá help yín torí pé jágbàlagbà ni o. Help tí màá ṣe fún yín ni pé ẹ máa ní láti get lawyer, a good lawyer if possible. Tó bá jẹ́ pé sound lẹ rí, no problem, lawyer tó sound òun ló lè defend ọmọ yín tó bá proof.
Wọ́n fi jẹ́ mi ẹ jọ̀ọ́, tó ẹ ṣe investigation lórí mi, ìyá rẹ̀ fi jẹ́ mi dúró lọ́wọ́.
This way.
Ẹ jẹ́ ọkú, ẹ ṣàánú mi.
Normal kò ní normal.
Mọ́mí, ẹ ọkọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Gbogbo Abiyamọ ayé, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ó jèrè ọmọ, ẹ̀yin ilẹ̀ ó jèrè iṣẹ́ tẹ́ ṣe. Ohun tá a mú yín sunkún lórí ọmọ kò mà ní jẹ́ tiyín.
Torí tí máa ló yé mi, irọ́ mo pa o.
Ẹ wá wo abiyamọ ayé tí ń fìjà mọ́mọ́, tí ń kọ́ ọmọ gẹ̀gẹ̀ pẹ̀lú omijé lójú.
Mi ì dẹ̀ lẹ́lòmíì, ẹ̀yin ni mo gbójúlé báyìí. Torí mi ì mọ nǹkan tí mo tẹ̀ fẹ́ ṣe bá gbogbo ẹ̀ tójú sú mi. Ẹ́ ọkọ mi mọ̀ nǹkan pa ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ ṣe àìmọ̀dí lásán lọ́fẹ́ fi jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Bọ́lá, àní kò fọkàn balẹ̀, fọkàn balẹ̀.
Àsìkò tó yẹ kẹ́ jẹun ọmọ o, ní ẹ ṣe ọjọ́ lọ́jọ́ lọ.
Gbogbo ọ̀nà tí sọ pé òfin ní lọ sẹ́wọ̀n, èmi ò bèrè pé mo ṣe gbogbo wàhálà yẹn.
Ẹ sọ, ẹ ṣe mo.
Tó bá di lọ́la, ìwọ sá wàá gbé mi. Ẹ tá bá dọ́dọ̀ àfa, ó dá mi lójú pé àfa ò wà túnṣe sí i. Só ti yé ń sìn, ìwọ ni kò fọkàn rẹ balẹ̀, má ronú rárá rárá. Só ti yé ń sìn, tó ṣẹlẹ̀ kúkú ti ṣẹlẹ̀. Ìmí ìlà àmàlàmà gbàdúrà kí burúkú mi kò mọ̀ ṣẹlẹ̀ sí wa.
Ẹ máa wò ó, olóyè burúkú ló ṣe ọ̀rẹ́ ẹ̀ ló fẹ́ kó bá o.
Ó ní.
Ẹ tó rẹ̀ ló máa ń da ẹ tíyàn bá ti mọ̀yàn ti pẹ́, tó bá rí ń sìn yóò mọ orúwà tó tún wùn sí i mọ́, ó lè ti yàtọ̀ síta àtijọ́.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe gbà sílé nìyẹn ló fẹ́ kó bọkọ mi báyìí.
O ní ká tiẹ̀ máa gbàdúrà kó bá àdábá kó má dé bá wa. Ọlọ́mọdé ara kó bá, Ọlọ́run ní jẹ́ ara kó bá o.
Àmín, àmín, àmín.
Bọ́lá, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ, má ronú. Tàbá ti dọ́dọ̀ àfa, gbogbo a máa kálà ìyá máa ṣe fáfà. Ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún wa kí wọ́n ṣe. Bí sọ pé òsè ní lọ sẹ́wọ̀n, àwa náà sáré ẹ̀ à ní dákẹ́ ni.
Táìmù ni kí n wá?
Ẹ wá ní nǹkan bíi 10 ká lè bá àfa ńlẹ̀.
Àárọ̀ èmi lè máa ń kọ́ jírí. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wá ní nǹkan bíi 10.
Ẹ má gbàgbé mi o.
Ẹ ẹ mi ní gbàgbé ẹ.
Ẹ ṣàánú mi o. Ah, mo ti.
Ẹ wọ́n tètè dé. Bọ́lá, má ronú o, má fi ronú ṣe rẹ léṣe. Ṣé ọ̀rọ̀ mi ti yé ẹ báyìí?
Yes sir.
Fọkànbalẹ̀, àní lákòóbá.
Òwe níwọ̀n o, ẹ jẹ́ ṣọ́ra ṣe ká má bàa lè jẹ̀bi ni o.
Ẹ sọ pé òní lọ sẹ́wọ̀n, èmi mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Rọra o, lọ́wọ́ sáré o, àìronú wakọ̀ o.
Ọ̀rẹ́ níwọ̀n o, ẹ jẹ́ ṣọ́ra ṣe ṣe ń ra ẹ o. Jakumọ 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 kí n fi lọ sàn ẹni bá ń bá mi káyẹ̀wò dáadáa.
Ọmọ ọlọ́mọ, ọlọ́mọ jàrí nǹkan burúkú. Ẹ má gbàgbé o, wá gbé mi lọ́la o.
Ẹ̀dá ayé ló máa burú jọ, àwọn lèpo tí ń bójú omi jẹ́. Àkóbá àdábá, Ọlọ́run máa
Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Alhamdulillah,
Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
jàre.
Alhamdulillah, Alhamdulillah rabbil alamin.
Káwa dé ní adé. Ṣe rí. Ìyà tí arákùnrin yìí ń jẹ, ẹ̀ṣà ìmọ̀dí ni.
Àfa mi náà mọ, mo ti sọ bẹ́ẹ̀. Ọkọ mi ò jalè, ọkọ mi ò ṣọlẹ̀.
Ọlọ́run gan fúnra rẹ̀ ló ń fìyà jẹ arákùnrin yìí.
Àti dóríta mẹ́ta ń sìn, mí ò dẹ̀ rí. Hello. Wà, mo ti wà ní ìbàyìí náà, oríta mẹ́ta ni mo wà báyìí sìn, mo ti wà ní Dairo Street now. Ibo ni kí n yà sí gangan? Ṣé Dairo ni kí n yà sí àbí ibo?
Fún mi lówó,
Oríta mẹ́ta ni mo wà.
fún mi lówó, fún mi lówó. Ó ní rógun alákòóbá o.
Kí ló sọ? Mi ò láì bóyá ń dààmú mi náà, ṣé ò sí nílé ni? Tó bá ń pò sí nílé, ò dẹ̀ sọ fún mi, àbí òun ni gbogbo eléyìí gan náà?
Fún mi lówó, ní rógun alákòóbá.
Ẹni sùúrù.
Ọ̀rọ̀ ọmọ ọwọ́ mẹsẹ̀ nìdí tiẹ̀, fún mi lówó,
Wo bíbà, nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ ni pé iṣẹ́ tá à ń sọ yìí ń sìn, mo ti fẹ́ parí ẹ̀, balance tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ń sìn ni máa fi ṣe gbogbo nǹkan tó kù o.
fún mi lówó,
Mi láì nǹkan tó ṣe fún mi yìí o.
fún mi lówó, fún mi lówó, ò ní rógun alákòóbá. Ọ̀rọ̀ ọmọ ọwọ́ kò mẹsẹ̀ nìdí tiẹ̀, fún mi lówó.
Mama, ẹ dúró náà, kí ni problem yín? Ṣé bẹ́ẹ̀ rí pé mò ń receive call lọ́wọ́? Ẹ dẹ̀ ń pariwo, ẹ ń pariwo sí mi létí. Ẹni kan fún yín ló, kan fún yín ló, kí ni mo fẹ́ tìtorí ẹ̀ fún yín lówó fún? Ṣé apá yín gé ni àbí ẹsẹ̀ yín ló rọ? Ojú yóò dẹ̀ fọ́, ẹ dẹ̀ ń tọrọ owó. Àwọn set yín Kano Street náà wà náà. Tẹ́wá dúró sínú ẹsẹ̀ tí yín bàtẹ́ ń disturb àwọn tó ń gbé bí báyìí. Ṣé ó di èjì tó ń wọ́ọ̀rì yín, òun ló jẹ́ kẹ́yìn yín kákò tẹ́ fi ń béèrè owó ni? Ẹ wo, ẹ gẹ́rà tó mẹ́ta mi lóòótọ́ mo fẹ́ fún yín ọ̀rọ̀ bí.
Ò ní rógun alákòóbá, fún mi lówó.
Ẹ dákẹ́ ẹnu yín jàre, ogun alákòóbá òṣìwò lẹ.
Ọ̀rọ̀ ọmọ ọwọ́ kò mẹsẹ̀ mọ̀ nídìí tiẹ̀.
Kí ló ń ṣe yín gan-an tẹ́ ń ṣe báyìí gan-an? Kí ló ń ṣe? Ṣé nítorí pé mò ń pọ́n yín lé? Ṣé nítorí pé mò ń pọ́n yín lé? Ẹ̀yin náà ti ẹ pẹ̀lú àwọn àtọ̀rọ̀bára tó máa ń ṣe rìhásà. Àbí ẹ ti ṣe rìhásà ń sìn, orí yín ti fẹ́ yí. Ẹ wá ń sọ pé ẹ wọn ò ní rogun alákòóbá. Ọjọ́ Friday, irú sára, irú àdúrà wo lẹ fẹ́ ṣe? Ẹ kó wájú mi jọ, get out jọ.
Ọmọ ní rógun alákòóbá. Ọ̀rọ̀ ọmọ ọwọ́ kò mẹsẹ̀ nídìí tiẹ̀. Ò ní rógun.
Tó bá jẹ́ pé ó ṣe sàrá yìí fún ìyá yìí ńgbà náà ni, gbogbo nǹkan tá à ń sọ lẹ̀ yìí kò bá mọ̀ ṣẹlẹ̀. Ìgbà tí wàhálà kan ṣẹlẹ̀ sànẹ́bí wa Muhammad, Ọlọ́run wá sọ àyà alẹ̀, ó ní wọ́n máa ń kàrú Àwọn ọ̀tá ń dáná ogun fún wa Ànábì wa Muhammad. Wọ́n máa ń kàrà láwù, èmi Ọlọ́run náà sì ń dáná ogun. Wàláhù khairul makirina. Ǹjẹ́ títa ni ó ṣe tí ò bá kún sí èmi Ọlọ́run ọba? Tọ́lọ́run ni ó ṣe, ṣùgbọ́n ṣe wá rí yóò bọ́ ń bẹ̀ lágbára Ọlọ́run ọba.
Ẹ wo àfa, èmi ti ròyìn yín kọjá bẹ́ẹ̀ lọ́dọ̀ àbúrò mi. Ẹ wò, ẹ tẹ̀ wò yìí, àbúrò mi ni o, àbúrò mi gidi. Ẹ mọ̀ pé ẹni tẹ́mi bá nífẹ̀ẹ́ sí lèmi mú déwájú yín. Bí Adéṣọpẹ́ tó ń ṣe ọkọ rẹ̀ bí ò ṣe ní sẹ́wọ̀n, torí ẹ̀ mo ṣe wá. Gbogbo ọ̀nà mo sì fẹ́ kẹ́ ẹ bá wa gbà. Ẹ wò, iye tí yóò bá ná wa, ẹ sọ owó wa o. Adéṣọpẹ́ ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, ìtìjú burúkú ni.
Ẹ jọ̀ọ́ àfa, ìṣàánú mi, gbogbo nǹkan tó bá need tẹ́ bá mọ̀ pé a máa nílò, ẹ béèrè lọ́wọ́ mi, má ṣe.
Gbogbo ohun tá a ṣe, ó dá mi lójú pé tá a bá ṣe, Ọlọ́run ó sì gbàdúrà wa.
Inshallah.
Ẹ wò ó bàbá, ẹyọ kan náà ní í sì máa tẹnu mọ́. Àní gbogbo ọ̀nà tàbí sọ pé òfin ní lo ẹ̀wọ̀n, ẹ bá wa ṣe tó gbé tó bá délé ẹjọ́ báyìí kí wọ́n ní ó máa lọ, kí wọ́n dá láre. Èmi mọ̀ pé ń tẹ́ ẹ lè ṣe ni Ọlọ́run bó gba àtàrà yín yóò bá wa ṣe débi pé Adésọpẹ́ lọ́jọ́ náà lọ yóò máa tẹ̀lé wa lọlé ń tà fẹ́nu.
Bàbá, Ọlọ́run ó gbàdúrà, ṣùgbọ́n yóò kọ́gbọ́n.
Yóò kọ́gbọ́n.
Òun náà ti mọ̀ báyìí, ó ti mọ̀ báyìí, òun náà mọ̀ nǹkan tó ju ẹ̀ rí báyìí, ó ti mọ̀ nǹkan tó ju ẹ̀ rí báyìí.
Òun náà ti ń kọ́gbọ́n báyìí, ó ti ń kọ́, ó ti ń kọ́.
Bí àárín náà ṣe jẹ́ nù.
Ah, ọkọ mi gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Afa, ọkọ mi gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n.
Ṣùgbọ́n pàtó owó tẹ wí yìí, Ọlọ́run ò ní kí n gbowó lọ́wọ́ yín.
Allah.
Orí lọ́lọ́run ní í ṣe fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Àyà wọn tara ayé fọkàrà yín balẹ̀.
Jakumọ, jakumọ, jakumọ kí n fi dàn sàn ẹni a bá ń bá mi káyẹ̀wò dáadáa. Ẹ̀dá ayé ló máa burú jọ, àwọn lèpo tí ń bójú omi jẹ́.
Lójoojúmọ́ kò ní bá a ṣiṣẹ́.
Àkóbá àdàbà Ọlọ́run máa jàre.
Ọ̀gbẹ́jì kò Tó lórí méjì. Ẹ wo òun ló jókòó yìí, òun lélẹ́yìí. Bó ṣe máa jókòó tó máa máa sunkún nìyẹn, bó ṣe jókòó lójoojúmọ́ nìyẹn ọ̀gá, bó ṣe jókòó nìyẹn tó máa máa sunkún ẹlẹ́yà, á máa sunkún wèrè.
Wọ́n máa sọ bẹ́ẹ̀, mo mà bá bẹ́ẹ̀. Gbọ́, kí ni problem tó ní? Òun wá jókòó síbi òun ẹkún mu. Fún kí ni? Tí n tani kò wá ṣe rèé? Ó jẹ́ ti dé, my friend.
Ẹsẹ̀ yìí ló sọ mi sá.
Ẹ́
Ẹsẹ̀ yìí ló sọ mi ni.
ẹsẹ̀ ń sán ẹ. Èmi mo rán ẹ pé kó lọ jalè tó fi fún ẹ lẹ́sẹ̀ ni.
Ẹ má dá lóhùn ọ̀gá, nǹkan tó fẹ́ máa rọ̀ mọ́ bá kìkì ẹsẹ̀ wo tí n bá fún ẹ ní upper court, gbogbo yín ẹ máa gbọ̀n bọ́lẹ̀ ni.
Máì tí ìlú, máì ìlú, máì ìlú. Wo láti èní lọ, supervisor yín rèé o. Tó ti gbọ́? Ẹ tó bá ti sọ ń bí, àṣẹ ti gún ni. My friend, you move.
Ṣó ń gbọ́? Èmi ni láńlọ́ọ̀dù bí o, ẹ ìlú mi ló wà yìí o, kò ṣe nọ́mà.
Ìgbà tẹ́ ń jalè kiri, tẹ́ ń pààyàn kiri, o mọ̀ pé wọ́n máa tẹ̀, wọ́n wá tẹ̀ tọ́ wá bọ́ bí wọ́n ń sunkún ẹlẹ́lẹ́yà.
Ọ̀dẹ̀
My friend, move, my friend. Àwọn tó kù yẹn jẹ́ bí ẹrú ẹ.
ẹ má dá lóhùn. Èmi ni supervisor ọgbà yìí, mò ń bẹ sọ láti jẹrin o, ò dá mi lóhùn.
Ẹ tí o bá ti fi tiẹ̀ ṣe, tí wàá pè mí.
Ọmọ ti gbọ́ sà.
Ọ̀lẹ́jà ìjà tó fẹsẹ̀ kẹ́wọ́.
Ẹ wò dẹ́mọ́ ní gbogbo ilé o.
Ṣé bó ṣe máa rìn náà rè ṣá?
Ọ̀gá ṣe kíkì ẹ̀.
Máa ti fọwọ́ kàn, má fọwọ́ kàn, má fọwọ́
Ẹ rí línẹ̀ tó wọ̀, wọ́n gé tọ̀sẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀.
kàn.
Máa ṣe
Ẹ́.
Látàárọ̀ kó má ṣe kankan nu ọgbà yìí.
ọ́.
Ọ̀ fìyẹ́lẹ̀.
Ẹ̀ẹ́dá mọ́wọ́ tẹ́ńdà jìyà.
Jọ̀ọ́ torí Ọlọ́run, bí ṣe ń ṣe yóò ṣe mí. Ẹ mọ̀ pé torí náà ni mo ṣe wá dúró tì yín lásìjọ́ yìí. Ẹ wò, láìpẹ́ sí i, wọ́n máa tó yanjú ọ̀rọ̀ case ọmọ yín. Ẹ ó máa dé wá bá wa, ṣe ti gbọ́. Wọ́n ti ní kí wọ́n ti fi yé pé kò sí wàhálà. Àmọ́ gbogbo tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ṣe jẹun, inú mi ò dùn. Inú mi ò dùn. Ó yé mi. Àmọ́ bí yóò bá tiẹ̀ lè jẹun tó ń jẹ ọba ṣe síyàn lẹ́nu, èèyàn lè jẹ fruit. Ṣé ẹ bá yín get fruit? Ẹ jọ̀ọ́, ṣé gbọ́. Tẹ́ bá tún jẹ fruit, àì lè ní okun nínú díẹ̀. Ẹ jẹ́ sáyé bá yín get ẹ̀. Ṣé ti gbọ́? Ọmọ yẹn máa tó dé wá bá wọn ti yanjú case ẹ̀ tán, kọ́kọ́ filẹ̀ kó máa lọ ni. Àwọn ọlọ́pàá yẹn ti jẹ́ kó yé mi. Ṣé gbọ́ mà? Mo ń bọ̀, ṣé gbọ́? Ẹ má fara lẹ̀, mo ń bọ̀, jẹ́ sáyé bá yín get ẹ̀. Mo ń bọ̀.
Gbogbo abiyamọ ayé ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ó jèrè ọmọ, ẹ̀yin ilẹ̀ ó jèrè iṣẹ́ tẹ́ ṣe. Ohun tá a mú yín sunkún lórí ọmọ kò mà ní jẹ́ tiyín. Ẹ wá wo abiyamọ ayé tí ń fúnjà mọ́mọ́, tí ń gbọ́n wọn gẹ̀gẹ̀ pẹ̀lú omijé lójú.
Ẹ pẹ̀lẹ́, báwo dé wá lára? Ó máa ga wọn. Ìgbà tí mo gbọ́ ẹjọ́ tó ń dá báyìí, tó ń jọmọ yín sẹ́wọ̀n, òun ní kò ní pẹ́ dé o. Wọ́n lẹ́.
Àsìkò tó yẹ kẹjẹ
Mọ́mì, tani? Mama, ọmọ ẹgbẹ́ mi o.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, ẹ má ṣe bẹ́yẹn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
N kò wá dárò ọmọ tó jù sẹ́wọ̀n ni.
Bábí, oh my God, mama, mama, ha, yeah, mo dáràn, ah, ẹ ti pààyàn, ẹ ti pààyàn, mama, mama, yeah, ah, ìlàjò mi, ah, mo fẹ́ gbà, mama, ah, yeah, mama, mama, ah, wọ́n ẹ ti ṣe é wọ́n.
Ìgbà tèmi wà ń gbòòrò, èmi ò kí ń ṣoore kankan, ṣoore ṣá, bóyá mo ti ṣe. Nítorí irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí lèmi ò ṣe ń ṣoore. Tí máa fi jọ́lọ́hún ní pé mi ò rò bẹ́ẹ̀ mi máa ṣoore kankan nílé ayé mi tí mo wà yìí. Mi ò lè ṣoore o. Nítorí pé tó bá ṣoore fẹ́ dà, wọ́n máa fi ibi ṣú ẹ láàsì ni. Ìwọ mọ̀ pé oore ni gúnugún ṣe tó fi pa lórí. Oore làkàlàmọ́gbó ṣe tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Oore tó bá ṣoore fẹ́ dà, ibi náà máa fi ṣú ẹ. Ìwọ ló mọ irú oore tó ń ṣe o.
Má ṣe o. Ṣe rí sà, tó bá yẹ pé èmi tiẹ̀ wá mọ̀ pé bọ̀bọ̀ yìí èèyàn burúkú rádaràda báyìí ni, èmi náà mi ò ní gbà sọ́dọ̀ mi. Ọlá pé mo rí pé èmi àti ẹ̀ àjọ kọ́ṣẹ́ ń bì kan náà ni. Lóòótọ́ ni pé nígbà tájọ kọ́ṣẹ́ yẹn náà kò fi gbà kan serious náà bọ̀, mo wò pé kò ní mí nà ẹni tó yẹ pé àtijọ́ kọ́ṣẹ́ ń bì kan náà kí wọ́n á rí pé ó nídìí nǹkan kan kí n má lè ṣe fún òun ló jẹ́ kémi gbà sọ́dọ̀ mi ní ìgbà yẹn. Mi ò mọ̀ pé irú nǹkan tó máa wá fà sínú ilé ayé mi lélẹ́yìí.
Ọmọ aráyé le, ọmọ aráyé le.
Dẹ̀ torí tiẹ̀ wọ́n dẹ̀ torí ẹ̀ fọ́ mi lẹ́sẹ̀ láì jalè, èmi ọmọ lílé ọlọ́nà. Ẹ sà, ẹ má yẹ kí n parọ́ fún yẹn o. Bí èmi ṣe wà yìí, kọ́lọ́n kó ṣàdá ẹ̀mí mi sí kí n jáde kó n báyìí láyé àtàlàfíà. Tí n bá pàdé bọ̀bọ̀ yìí, òun gbà mọ̀ pé èèyàn pàdé òun because má gbẹ̀san, má gbẹ̀san o.
Wò ó, jẹ́ ká fi ẹ̀san lẹ̀ fọlọ́run, ṣáà jẹ́ ká kún fàdúrà ká mọ bá ṣe máa jáde níbi tàwa yìí.
Orí yeye ní mo fún ara mi ta iṣẹ́ ló ń pọ́n níbẹ̀ o, àmọ́ èèyàn tó ti gbàbẹ̀ rọrùn.
Mo tẹ̀ fẹ́ràn yín, ẹ̀yin jára mọ́ṣẹ́ sí ẹ pẹ̀lẹ́ ẹ kúṣẹ́. Pàṣẹ tí ń kọ́ látàárọ̀ náà lẹ̀ sí ìkọ́tọ̀ yìí.
Eléyìí màgàlágà jọ
Ibi ni wọ́n máa fi tiẹ̀. Ẹ wo lẹ́yìn ṣe tẹ́ jókòó síbí, ẹ ti parí iṣẹ́ yín.
Ẹ ṣẹ́yìn ò tẹ́ ẹ sinmi lọ́fíìsì yín ni, kí lẹ tún wá wá débí yìí fún náà? Ẹ ṣàròrùn.
Kí la wá ń débí?
Ṣé ọmọ gbẹ́sẹ̀ ń dùn mí náà, mo ṣe ní kí n relax níbí báyìí sà.
Ẹsẹ̀ ń rò wọ̀ ni wọ́n fi jókòó lo paṣẹ́ tì, ṣó tiẹ̀ rí wọ́n tiẹ̀ náà wọ́n lálejò. Àmọ́ ìwọ kò dìde kó padà sẹ́nu iṣẹ́ kíá.
Ok, mo lálejò.
Ẹ wọ́n dúró díẹ̀ ní inspection náà kó lọ bá wọn. Ọ̀yá ti dé, my friend.
Wọ́n tún fọ́ ìdíje.
Ẹ jẹ́ kí n mú dáhùn.
No, no, ẹ má mú lọ, ẹ padà sẹ́nu iṣẹ́ yín.
Ó ti pọ́n mọ́wọ́ lára jù.
Nṣó
Kí ni?
Ó ti pọ́n mọ́ lára jù.
Tọ́ ẹ jágbàlagbà ni máa fún sáì sẹ́ńtì.
pẹ̀lẹ́.
Tó ní bàbá ṣá.
Mi ní.
Kà máa ń sọ fún yín nìyẹn.
Ẹ̀mí pa.
Ẹ máa fàjọgbọ́n kiri gbóró torí tó bá lé ayé rẹ dé.
Ẹ wọ ẹ lọ ṣiṣẹ́ jàre. Ẹ máa ṣe ìfàjọ̀gbọ́n gbòòrò, ẹ máa ṣe kí.
Sáà nìṣó.
Àdìgẹ́ bẹ̀rẹ̀ máa fún yín lẹ́gbàá.
Ó jẹ́ ṣe iṣẹ́ dáadáa. Ìwọ ló mọ̀ máa dé nìsín ọmọ wọ́dà yẹn o.
Ah, ebi o. Ah.
Ẹ̀dá ayé ló máa burú jọ, àwọn lẹ́pọ̀ tí ń bójú omi jẹ́.
Smally smally ọmọ mi, àwọn ọmọ ṣàkì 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 ó yàdá.
Àkóbá àdàbà Ọlọ́run máa jàre.
Màmá ẹ̀.
Dà síbẹ̀ wá wá gba àyè wá rí kẹ̀.
Màmá mi tó ṣú orí yín wà ń bẹ̀. Ìyá tí ó kẹ̀rẹ̀ yàrá jẹ́ wọn jọ.
Wá jèrè ẹ ọmọ tí mo train ó yá fún ọ lẹ́gbẹ̀gbẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀.
Màmá ẹ̀.
Dà síbẹ̀.
Màmá ẹ̀. Orí wà ń bẹ̀.
Mama di mama. Fún mi.
Màmá ó ga. Ìyá àgbàlagbà. Ojú yín ló dán yìí.
Ẹ wà ẹ fine gan o.
Bàbá tó kún wájú tó kún lẹ́yìn.
Ó yá.
Ẹ̀ṣá kan dán tí yín ni.
Ayọ̀ máa ń dọ́kun ni máa dán dúró lọ́jọ́ ayé mi ni. Ó yẹ ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Àríkọ́ yín la ní àgbọ́dọ̀ má yọjú o.
Mọ́lí, bá mi lọ sí kíṣìn, lọ bá mi wo pọ̀ mọ́ ẹ̀yìn.
Ok, màmá ti gbọ́ wà.
Ẹ̀yọ́ ọmọbìnrin, mo receive call honourable mi ni. Sọ́dọ̀ náà ní ìdán ọmọ tó kú níwájú tó kú lẹ́yìn.
Ok.
Tọ́dẹ̀ mèrè ṣe. Ṣùgbọ́n tẹ bá dán, ẹ má bójú mi jẹ́ o. Ẹ dẹ̀ má gbàgbé òun àdéhùn mi àti yìí o. 50-50 ló bá dé o.
Ah, 50-50 báwo? Ah, àmọ́ ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ẹ jẹ́ ṣe kí ni 70-30.
7:30. Èmi kọ́la ni.
Àwọn à ń gbé kínní ilẹ̀ náà.
Màmá, ẹ má ṣe báyìí, ó yẹ jẹ́ ká ṣe ní 60-40.
Ẹ lè ṣe àbí? Ẹ má wọ̀, ẹ jẹ́ kí n pa ọmọ Ṣómólú babes. Ọwọ́ kan ló máa wọlé sí i.
Kí ló ṣẹlẹ̀? Màmá, ẹ ní sùúrù, kí láwọn ọmọ Ṣómólú babes lè ṣe táwa yóò lè ṣe? Ẹ ká ṣe ní 60-40, àwọn ṣàlà ń ṣiṣẹ́ fún yín tẹ́lẹ̀.
Ok, 60-40 àbí? Kò sí problem.
Ìwọ tẹ bá dọ̀hún, ẹ ṣeré fún wọn o. Ẹ jẹ́ kára ẹ̀ wọ́n já o. Ẹ bá mi fi kíni, ẹ bá mi fi dí wọn nímú o. Ó dẹ̀ jẹ́rìí ẹ fọ́n gbogbo dédé náà.
Ìyẹn kéré jàre.
Oya oya oya, ẹ jẹ́ ẹ jẹ́ kí n.
Amadu mama.
Àmọ́ nǹkan tó fẹ́ sọ fún ẹ̀sìn ni pé tó bá ti dé ta, wọ́n ti ọmọ ẹni tó ń ṣe. Nǹkan tó gbé wá sí ibà ẹ̀ má kó tún ṣe é mọ́.
Ọlọ́run ò tẹ̀ jẹ́ ká rí rẹ̀ lágbára Ọlọ́run.
Ṣe jẹ́jẹ́, kò sí nǹkan tẹ́ fi jàgídíjàgan ṣe.
Dìímọ̀ ọ̀gá o, ọlọ́lẹ̀ ayé padà.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀gá wa fẹ́ fi wálẹ̀.
Ẹ sà, èyí náà máa jáde lágbára Ọlọ́run. Bí ò ń ṣe lé anybody.
Lágbára Ọlọ́run. Ah, lágbára Ọlọ́run, táwọn ìjọba bá tán bá jẹ́ o. Ẹ wá, lílọ ló ń lọ yìí o, òun padà sílé ayé nìyẹn o. Rántí pé àwọn bàbá ẹ̀ ṣì wà ń bí o, àwa ní láńlọ́ọ̀dù bí yìí o. Gbogbo nǹkan tẹ bá tẹ kàn mẹ́ nígboro, jẹ́ kó máa dé bí yìí o.
Mi ò lè gbàgbé yín. Ẹ mọ̀ pé oore tẹ́yin náà ṣe nínú life mi ní ìbáyìí ó pọ̀ gan débi tí máa gbàgbé yín. So kò possible.
Ọlọ́run ló lórí lọ́dọ̀.
Ẹ má worry, ẹ fọkàn balẹ̀.
Kí n fọkàn balẹ̀.
Kẹ́yìn náà tó jáde yín báyìí, ẹ rọ́wọ́ mi. Ṣe ti gbọ́? Ẹ sà, kí tí ẹ ní nickname woman tẹ sọ fún mi pé tí n bá ti jáde sí gbòòrò pé kí n lọ sọ́dọ̀ ẹ̀?
Tó bá ti débẹ̀, sọ pé ìyá alábà.
Bẹ́ẹ̀ni sà.
Kò sẹ́ni tí ò mọ gbogbo àdúgbò. Ṣáà sọ pé ìyá alábà. Tó bá ti rí, sọ pé látọ̀dọ̀ kò gbèrègbè. Èmi ni ìtú ìtú gbòòrò ni.
Bàbá kò gbèrègbè.
Time up.
Ẹ rọra ìyá yìí yáre, ẹ wò ó, ẹ bá gba línà wa lọ́wọ́ ẹ o, ẹ má jẹ́ kó má aṣọ tiwa lọ. Aṣọ ilé wa expensive gan.
Bàbá àgbàyà ní, àgbàyà ní ìjọba bá yín sọ ẹ̀ ń gbọ́.
Ẹ ṣeun gan.
Yìí ló ń ṣe tó ń wo ọmọ mi lójú jọ́ tó wá bí.
Já lọ, ibi lẹ máa kú sí. Ibi lẹ máa kú.
Ẹ ò rí ọmọ mi ò lè fẹ́ nítorí òórùn àwọn ẹlẹ́wọ̀n tí ó ti rùn iṣẹ́ lára ọ̀dẹ̀.
Bọ́ àyè olórí burúkú wo ló fún ọ lóyún? Wéré ta gan ló fún ọ lóyún. Ẹ kọ́ ọ̀rọ̀ ajé ìyá. Ẹ dákun, ṣé ẹ̀yin lè gbàdúrà pé kán fún ọmọ yín lóyún kán dẹ̀ mọ́ gbà lọ́wọ́ ẹ̀?
Ẹ jẹ́ ká ní ìṣòro. Ayé ta wà ń sìn yín kí n kan amọ́kùnrin. Ẹ jẹ́ ká ní ìṣòro. Tó ti dọ̀rọ̀ lóyún dé ń sìn yín, sùúrù la máa ṣe o. Sọ ọkọ á lè gba oyún lọ́wọ́ ọmọ yín, sùúrù la máa ṣe, ti gbọ́. Ń gbọ́ aṣọ báwo lè ṣẹlẹ̀.
Mi ò máa mọ ọmọ yìí rí. Ah, ṣé mo mọ ẹ rí ni? Má máa rope mi o. Ah, mi ò mọ ẹ rí náà. Ṣé mo mọ ẹ rí ni? Ṣé mo mọ ẹ rí ni?
Action! Ó mọ mi rí. Gbogbo ìgbà tó ń mú eléyìí tó ní kí n máa ṣe táṣọ tù, tó ní pé kí n là dáadáa, ó wá di ọ̀rọ̀ olóyún sí, ó wá sọ pé ó mọ̀ mi rí, action.
Ṣé gbogbo ẹni ẹsẹ̀ ọ̀hún? Akíndìndìnrín akídanidání. Ọmọ Yorùbá jọ ní àbáyọ. Ó jọ mí kankan àwọn àlè bàbá rẹ lọ́lọ́jọ́.
Ẹ wò ó, ṣe action àtọmọ yín, èmi náà ni mò ń fún wọn jẹ, ibi náà ṣe fàájì. Kọ́sítọ́mà mi làwọn méjèèjì, sùúrù la máa ṣiṣẹ́, ti gbọ́.
Ṣé ẹ fẹ́ gbọ́ ìyá? Tí n bá máa padà wá bíbá yìí, tẹ́ bá wà kẹsẹ̀ sí ìgbà yẹn máa mọ̀ pé mo ní fáàmù gidi lórí.
Ẹ mọ tó ṣe ló máa gbà. Aṣọ kí ló ń ṣèwọ náà?
Mi ò máa mọ rí. Ó kàn wá ní o, ó dẹ̀ wá mi wá, mo dẹ̀ fún jẹ, ó dẹ̀ àṣọ ibi tá a parí ẹ̀sìn náà nìyẹn, mi ò dẹ̀ mọ rí.
Ní ìṣòwò àfẹ́ máa dínà àwọn ọmọ ilẹ̀ yẹn àbí? Má lọ ṣe yẹn lábàá tèmi o. Má lọ ṣe yẹn, ẹ̀wọ́ ló ní. Adé ìṣèkó mọ̀, ṣó ti gbọ́?
Ẹ káàsán.
Aṣọ ń bọ̀bọ̀.
Ẹ káàsán.
Ẹ ká sọ.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ni mo wá rí mọ́.
Kí lẹ fẹ́ kí n fún yín? Jẹ̀jí wà ń bí o, alẹ́ ọ̀pẹ́ yìí, ó gbé àdàpọ̀, ó ya páálí.
No, mo wà ó. Ẹ ṣeun gan ma. Ẹ má worry ma, ẹ má worry. Mo wà okay báyìí. Èèyàn kan ló rán mi wá sọ́dọ̀ yín bí báyìí ma.
Èèyàn kan.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ wá jókòó.
Ẹ ṣeun gan. Èèyàn kan ló rán mi wá sí ìbàyìí ma. So ẹni ẹ dẹ̀ ń jẹ́ kó yé mi pé tí n bá dé ọ̀dọ̀ yín pé gbogbo nǹkan tí mo fẹ́ pátápátá pé gbogbo ẹ̀ lẹ máa ṣe ìrànlọ́wọ́ ẹ̀ fún mi.
Èèyàn kan. Kí ló kọ ẹnìyẹn?
Bẹ́ẹ̀ ni. Kò gbèrègbè lórúkọ ẹni yẹn ma.
Kò gbé ẹgbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ah, bàbá àgbàlagbà, irú mọ̀lẹ̀ lábẹ́tẹ̀ yìí.
Ẹ ti mọ̀.
Ah, mo mọ̀ wọ́n pa, mo mọ̀ wọ́n jù. Bàbá àgbàlagbà, irú mọ̀lẹ̀ nọ́mbà wọn lábẹ́tẹ̀ yìí. Ṣé iná ṣẹ̀dẹ̀ láti school ni?
Èmi ò máa ṣẹ̀dé láti school. Ẹ ṣe ń wò mí, mo ṣẹ̀dé láti ọgbà ni.
School ló ń pè ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ bẹ́ẹ̀ já ni.
Ẹ school.
Ẹ ọ
Èmi ò mọ̀ ma, ẹ mọ̀ pé nígbà wo làwa yìí lọ, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká tún rí irú ẹ̀ mọ́ ma. So òun ló ní kí n wá sí ọ̀dọ̀ yín bíbá yìí.
ẹ kí ni nǹkan náà?
Ó lé èèyàn kan tí mò ń wá, ó dẹ̀ ń jẹ́ kó yé mi pé ẹni yẹn pé ó máa ń wá sọ́dọ̀ yín bíbá yìí dáadáa. Ṣé rí ẹni tí mò ń sọ fún yìí, Gbẹ́jọ́ lórúkọ ẹ̀. Ẹni yẹn ó lára díẹ̀ bíi tèmi báyìí náà. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ jẹ́ èèyàn tó yẹ pé ó pupa, ó tún kọlà báyìí díẹ̀díẹ̀.
Mo ti mọ̀ ọ́ pa.
Then ó tún máa ń ṣe coil sórí ẹ̀ báyìí.
Ìjàpọ̀ làwọn mọ̀ ọ́ sí níbí báyìí. Olóyìn burúkú ni ó ṣe lọ dáwọn láìpẹ́ yìí ni. Ọmọ ọlọ́mọ tí kò mọwọ́ tí kò mẹsẹ̀ ló ló ń jìyà ẹlẹ́wọ̀n.
Àǹtí, ẹ̀yin náà gbọ́ nípa ọ̀rọ̀ yẹn.
Lábẹ́tẹ̀ yìí mo mọ̀ ọ́ gidi.
Ẹ wo èmi gangan lẹ́ni tó ń sọ. Èmi ló lórí burúkú ẹ̀ rán lẹ́wọ̀n. Èmi ló kó bá. Wàhálà, èmi ló fẹ́ ba ayé ẹ̀ jẹ́.
Ẹ̀yin ni.
Nítorí ọ̀rọ̀ yẹn, wọ́n ṣe ṣí mi lẹ̀ láti bí ọdún 2 ni.
Ẹ máa wọ jẹ́ àlọ́. Jẹ́ àlọ́.
Ẹ ṣe gan-an.
Smọ́lé, gbá máa wo gbá mi mọ́ bọ̀ o.
Ṣe ní bọ̀bọ̀ yẹn, mi mọ̀ pé ẹ̀yin kan ti mọ orí èèyàn tó jẹ́ bẹ́ẹ̀.
Ayé la máa jẹ ká tó jẹ mí. Màá ṣayé mi, màá jayé mi bó ṣe wù yín. Ìyá ti lọ nìyẹn, jẹ́ kó da ilé ìsọ̀fún náà.
Wàhálà. Ẹ̀yin nìkan kọ́ lẹ máa dáyé jẹ, ó ti yé yín. Baby gan wà níbí báyìí tẹ máa fún nìkan tiẹ̀. Mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run lọ́dọ̀ ìyá alábà níbí báyìí, ayé tá máa jẹ lénìí, ayé fàmílétè ń tutọ́ ni.
Ẹ máa ṣe tí yín jàre, àwọn alábòsíà.
Ṣe bá ṣe orí yẹn fún mi, inú mi á dùn mọ́.
Ẹ wò, ibi tá a ti sọ lẹ́ẹ̀kan yẹn, ìwà wà létí ọpọ́n.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín gangan?
Ẹ wò, ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn bọ̀bọ̀ yẹn fún yín, ẹ̀yin náà dẹ̀ mọ̀ gbogbo nǹkan tó ṣe. Bọ̀bọ̀ yẹn ó mọ̀ọ́mọ̀ kó bá mi ni. Ẹ̀ṣẹ̀ tí mi ò mọ̀dí, tí mi ò mọ́wọ́, tí mi ò mẹsẹ̀, òun ló jẹ́ kí n lọ jìyà ẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi ṣọ̀nà bí mo ṣe lè gbà rí bọ̀bọ̀ yẹn mú.
Ẹ wò, lágbára tí Ọlọ́run, ẹ ní jìyà ìgbín. Ẹ má wọ̀rìn. Tó bá ti di ìrọ̀lẹ́, ó ná àwọn ọmọ mi kan. Ọ̀rọ̀ ló ti máa ń dà sáyà, ló ti máa ń ṣe fàájì. Ó dẹ̀ mọ̀ pé òun náà dẹ̀ láìka obìnrin, ó dẹ̀ láìka àwọn ọmọ yẹn tó kó sáyà.
Bẹ́ẹ̀ ni, ó tọ́ ni.
Ọwọ́ kan la máa fi mú.
Ẹ ti mọ̀ tó tọ́.
Ẹ fọkàn balẹ̀, á máa mú.
Ẹ wò, tẹ́ bá lè ṣoore yẹn fún mi, inú mi máa dùn gan o. Bọ̀bọ̀ yẹn ti bà mí lórúkọ jẹ́ gan. Kò síbi tí mo fẹsẹ̀ sí ládùúgbò báyìí, ojú olè ló fi ń wò mí náà. Nǹkan téèyàn ò ṣe. Ẹ jọ̀ọ́ tó lọ.
Ẹ wò, tí bá dẹ̀ fẹ́ ṣe fún yín, máa wọ ọlá ẹni tó rán yín sí mi yẹn, máa wọ ọlá yẹn, máa wọ ọmọ yín lára. A máa mú lọ́wọ́ kan ni. Ẹ má wẹ́ fi dá mi.
Ẹ ṣe gan ma. Ọlọ́run á fún wa ṣe lágbára lọ́hùn.
Ẹgbẹ́ mi, kò sí problem.
Ṣùgbọ́n ẹ ṣe mà, ajé a máa wá mà lágbára lọ́hùn.
Àmín, àmín.
Ẹ ṣe gan o. So máa tún wá sọ́dọ̀ yín, ṣẹ́ gbọ́.
Ọlọ́run aṣọ ìdílé. Ọlọ́run aṣọ ìdílé o.
Okay.
Jákùmọ̀, jákùmọ̀, jákùmọ̀ kí n fi dàn sàn ẹni àbáǹbá
Ẹ káàsán.
Yes, ta lẹ bẹ̀rẹ̀?
káyẹ̀wò dáadáa.
Ìyá ẹ jọ̀ọ́, mo béèrè ẹni tó nílé yìí.
Ẹ̀dá ayé ló máa burú jọ, àwọn lẹ́pọ̀ tí ń bójú
Ta lẹ́yìn?
Ta ni wọ́n gbọ́ngàn fúnra ẹ̀? Mo ní mo béèrè ẹni tó nílé yìí, ó ń béèrè lọ́gbọ́n ta nìyẹn.
Kó bá dàgbà Ọlọ́run máa
Man, ó dàbí pé kòkòrò rìn lọ́pọlọ ẹ̀. Ṣé mo kọjú ìjà sí ẹni? Ó wá sílé olé, mo níta ni wo dẹ̀ ń pariwo. Kí ló ṣẹlẹ̀ ọgán? Ta ló béèrè? Ta ló fẹ́ rí?
Ok, mo fẹ́ béèrè ọ̀kan lọ́wọ́ ẹ. Ṣọmọṣẹ́ ni ẹ ni àbí ìyàwó ẹni tó níbí ni ẹ kó tó lè máa béèrè question bẹ́ẹ̀ lọ́wọ́ mi? Ṣoré mi àti ọ̀tí ẹ̀ lọ́rọ̀ because máa ní kí tiẹ̀ nà ẹ́ gan. Tọ́gà ẹ̀ bá dé gan wo, sòrò máa gbé ńlẹ̀lẹ̀ ibi tó bá wà ní. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀ yẹn, ẹni tí mò ń wá ọgbọ́n ilé yìí. Ìwọ gbẹjọ, èèyàn burúkú mà ní ẹ o. Ìwọ kó bá èmi nítorí pé mo gbà ẹ́ sílé. Ó fi tiẹ̀ kó bá mi, ó sọ mí di èrò ẹ̀wọ̀n. Débi tí wọ́n yìnbọn fún mi tí ìyá mi tún kú lórí ọ̀rọ̀ yìí. Ìwọ wá dúró síbà, ìwọ wá ṣayé. O lè rí kankan gbẹjọ mọ́ láyé ẹ.
Chairman, ti fẹ́lẹ̀ ń chance o.
Ee
Dúró náà, àbí wèrè ni ẹ ni?
ee,
Èmi á là ń gbàjú o, ó ń ṣí eré ni.
Ọ̀gbẹ́ni, Ọ̀gbẹ́ni. Sọpẹ́.
Bèrè mi lọ́wọ́ ọ̀gá ẹ̀, ó mọ̀ mí dáadáa.
Sọpẹ́, Sọpẹ́. Sórí aláìsí pé inú ilé mi ló wà.
Ibo nílé wèrè tó bá wá jẹ́ nílé ẹ̀kọ́, kí ló fẹ́ ṣe fún mi náà?
Ìyẹn mi.
Kí ni Dáúdà ẹ̀kọ́ fẹ́ dà?
So rántí pé inú ilé mi ló wà bá mi.
Ibo nílé wèrè ẹ̀gàn náà? Ìwọ owó wèrè wo ló ní ìgàn náà tó sọ pé olówó? Ìwọ tó yẹ pé ọlọ́lọ́lá ló fi ń ṣayé tó rò pé òun ṣe lójú ara, ìwọ olè gbẹ́jọ́ olè.
Sẹ́mi ló ń bá wí. Ok, mi ò lọ́rọ̀ pẹ̀lú ẹ̀, Fèmi àti ẹ sílẹ̀ o. Ó yẹ kó mọ̀ pé ẹni tí ò bá lówó lọ́wọ́ ló máa ń pariwo. Ẹni tó bá ti lówó lọ́wọ́ tó mọ ibi tó ń lọ kò kí ń pariwo bí irú ẹni ṣe ń pa. Fílẹ̀ jẹ́ kó jábọ́ díẹ̀. Now, ó sọ kankan lẹ́ẹ̀kan tí máa gbọ́ ẹ dáadáa. Ó sọ pé mi rán ẹ ní ẹ̀wọ̀n. Mo fẹ́ kó mọ̀ pé owó léwélégún máa ná. Aṣọ aláṣọ lọ̀gá máa ń dàbòrà. And then so gbàgbé pé.
Wàá disturb mi, wàá máa wàhálà mi bọ̀, wàá mú òpè oníbọ̀dà kan bí kan.
Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí. Ẹ mọ̀ pé ẹnìkan lẹ lè help mi. Ẹ jọ̀ọ́.
Ṣorí lè tó tẹ̀ bá wà yìí mi ní dá sí i. Tó mi ṣe máa dábìsí pé o kì í gbọ́ràn.
No, kò kí ń ṣe bẹ́ẹ̀. Ẹni tá à ń sọ̀rọ̀ yìí, ó ń ṣàánú mi gan. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kójú tì mí.
Àánú wèrè wo ló ń ṣe fún ẹ? Ṣé nǹkan tá à ń fún ẹ lé kò tó ẹ? Lójú ń tẹ̀lé àwọn ọmọ yahoo káàkiri. Nǹkan tó díẹ̀ bá ti rí máa fara mọ́. Bóyá pé mi ò sí ìbàyẹn sìn wá ní kí wọ́n á yẹ̀pọ̀ ẹ̀mí tí wọ́n wá sí.
Ẹ káàsán.
Ah, fine boy. Alpha. Wọ́n máa pè jẹ́ mẹ́ta, báwo lẹ́bí tì?
Mo ti lọ wò yín lé, wọ́n ní ẹwà mi báyìí ni mo yẹ ní kí wọ́n wò yín sá.
Ẹ̀wọ̀n tí àwọn máa lọlé.
Àánú, ẹ má yẹ kí n lọ, ẹ tí sọ̀rọ̀ ẹ.
Máa lọlé jọ tó máa ṣe tó máa pè ẹ́.
Okay.
Mo túbọ̀ máa tẹ̀lé ọ káàkiri. Jókòó, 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 jókòó. Báwo ni? Jókòó sí.
Ẹ wò ó wà gan. Lórí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi ẹ̀ ni mo ṣe torí ẹ̀ wá sọ́dọ̀ yín pé kẹ́ advice mi, because mo ti rò lọ sọ́tún, mo ti rò lọ sósì, mi ò rí èèyàn kankan tó yẹ pé ó lè advice mi pé ọ̀nà báyìí ni kí n gbé gbà. Ẹ̀wọ̀n mo dẹ̀ wá wò pé ah, ọlọ́pàá ní ìnà àdẹ̀ nírú yín ládùúgbò, ó yẹ kẹ́ lè ṣe irú ìrànlọ́wọ́ yẹn, ó yẹ kẹ́ lè ṣe fún mi. Òun ló jẹ́ kí n wá sọ́dọ̀ yín. Ẹ wò, ṣẹ́ rí bọ̀bọ̀ tó rán mi ní ẹ̀wọ̀n yẹn, mi ì ní wo bọ̀bọ̀ yẹn bẹ́ẹ̀ kó lọ o.
Mi ní wo bọ̀bọ̀ yẹn bẹ́ẹ̀ kó lọ, because tí n bá ní kí n fi bọ̀bọ̀ yẹn lẹ̀ fúnra mi, kí ìjọba kan ṣèdájọ́. Lẹ́yìn ìgbà tí ìjọba bá rí tán, ìjọba máa ṣí bọ̀bọ̀ yẹn lẹ̀ ni, wọ́n máa sílẹ̀ ni o. Ìjọba ò ní wọn ò ní dájọ́ yẹn bó ṣe tó àti bó ṣe yẹ o. Ṣé nǹkan tí mò ń sọ yé mi sí? Ẹjọ́ tó lọ́rùn, ẹ yá mi níbọn yín, mo fẹ́ fi pa bọ̀bọ̀ yẹn dànù ni. Mi ì fẹ́ kí bọ̀bọ̀ yẹn kó gbé orí ilẹ̀ yìí mọ́, because bọ̀bọ̀ yẹn ti bà mí lórúkọ jẹ́ jù. Kò sí anywhere tí n bá dé, ojú olè náà fi ń wò mí náà. Wọ́n kàn máa wò mí, ẹlòmíì gan ó máa rẹ́rìn ni. Máa ti rò pé bá pé aṣọ tí mo wọ̀ ló ń admire ẹ̀. Lẹ́yìn ìgbà tí n bá lọ tán làwọn tó wà bẹ́ẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ máa sọ fún mi pé ó ń bú mi pé bọ̀bọ̀ olè ó ṣẹ̀dé ni o. Ṣé yẹn wà òkè? Ṣé wọ́n ń ṣoore lè yàn ṣoore ni? Mo dẹ̀ ṣoore olórí burúkú ẹ̀ ni o, tó mú oore tó sọ di bí mọ́ra ẹ̀ lọ́wọ́ yìí o, tó fẹ́ bára ẹ̀ lórúkọ jẹ́ láì ṣe mi. Ẹ wo, mi ò ní gbà fún ọ. Ẹ yá mi níbọn yín, ẹ jẹ́ bójú ọta méjì péré lẹ lè yá mi. Ẹ jọ, mi ò mọ iye tán lè ta, ẹ ní àmọ́ tán bá lè ta, màá san owó ẹ̀. Ọlọ́wọ́n bá ń gbọ́.
Adéṣọpẹ́, sórí gbogbo ọ̀rọ̀ tó sọ sílẹ̀ yìí, tí n bá ní kò yé mi, mo parọ́ fún ẹ ni. Bọ́ tí okùnkùn ìwó òru káwá rere. Sórí ọ̀rọ̀ tó sọ yìí, téèyàn bá ní kóun wo bẹ́ẹ̀ ṣe gùn tó kóun dáná, èèyàn máa jólè. Ó máa ní sùúrù ni, because ẹni tó ń sọ̀rọ̀ yìí ń sìn, èmi ò rí bí a pé o rí àrídájú kan pé ẹni yìí ò lè ní, àbí o rí àrídájú pé ó lè ní.
Ẹ ṣe rí, tòótọ́ ni pé mi ò ráre dájú kan pé báyà kó lè ní bọ́tí bọ̀bọ́ yẹn, kí lẹ́ ń sọ yìí náà? Tí ò bá ń ṣe olè ní, ṣé mi máa dé èrò ẹ̀wọ̀n ni? Ó lè ní èèyàn tí ò bá ṣiṣẹ́ ibi, ọlọ́pàá ò lè lè. Ṣé òun nìkan ló ń rìn lórí títì ni kọlọ́pàá tó máa lé òun nìkan? Wọ́n lè délé ni náà. Ó lè ní bọ̀bọ́ yẹn, ó lè ní náà. So èmi kankan fúnra mi mo mọ̀. Tó bá yẹ pé àwọn ọlọ́pàá wọn kàn lè gbọ́ nǹkan tí mò ń sọ nígbà yẹn ni pé èmi kọ́ ló lè bọ̀bọ́ yẹn ló lè bọ̀, wọn ò gbọ́ sí mi lẹ́nu.
Adéṣọpẹ́, ní sùúrù. O lárídájú pé ẹni yìí kó lè ní. Sórí alákọ̀ọ́kọ́, tó bá ní kó dájọ́ ẹ̀ fúnra ẹ̀, ibi tí ò lérò kọ́ ló máa ti bára ẹ̀. Ẹlẹ́kejì, tó bá dẹ̀ nípa pé kó fúnra ẹ̀ dájọ́ pé ó fẹ́ pa ẹni yìí fúnra ẹ̀, wà kàn lọ ṣẹ̀wọ̀n ni. So ó máa better kó ra ní sùúrù fúnra ẹ̀, kó fi ìjàlẹ̀ fọlọ́run jà. Ọ̀rọ̀ yìí dàbí àgbà tó sọkùn sí mọ́ ni, ó gbé pamọ́ ni. Tó bá wà ní kan, wá ní kẹ̀lẹ̀bẹ̀. Sùúrù ló máa ní. Ṣé ó ti yí ẹ?
Ẹ wo bros, tẹ́ ẹ bá lè yá mi níbọn yín, òní kẹ́ sọ, màá mọ̀nà èmi tí máa gbé ọ̀rọ̀ mi gbà.
Wà ní sùúrù ni o. Tó bá yẹ pé ó lè ní, ọwọ́ ìjọba máa padà tẹ̀ náà ní last. Ṣé ó ti yí ẹ?
Ẹ wo bíbá yìí, nígbà tẹ́ ń sọ̀rọ̀ sùúrù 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 tẹ́ ń sọ̀rọ̀ yìí nípa ọ̀gán àwọn, ṣé òun gangan gangan fúnra ẹ̀, ṣé òun gan lajúlẹ̀, ó lajúlẹ̀, ó rí bí àṣẹ ń jẹ mí náà, kò dẹ̀ rí nǹkan kan ṣe sí ẹ wá ní sùúrù sùúrù sùúrù.
Ó better kó ní sùúrù.
Ṣé sùúrù dẹ̀ ni máa fi tí gbogbo ẹ máa fi bàjẹ́?
Ṣé bí nǹkan ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Farabalẹ̀.
Ẹ má worry, sùúrù náà ni kí n máa ní, àbí?
Kí ló máa mú? Mọ̀ pé ò ní gbọ́.
Ẹ kú jókòó. Àwọn ọmọ tó wà níbí wọ́n ti fún mi ní information. Ẹni àwọn ọ̀dọ́ lè máa fi ṣàlàyé, ṣùgbọ́n sọ pé wọ́n máa gba owó.
Ìyá Alábà, bọ́ èmi náà ti ṣàlàyé fún yín pé mi ò máa any amount tó bá máa ná mi. Ẹ má worry, ẹ̀yin kan fún mi ní information tèmi need, kémi ṣáà ti rí bọ̀bọ̀ yẹn mú, òun ní ti tèmi. Ẹ má worry nípa owó, ó kéré gan.
Wọ́n jẹ́ kí n mọ̀ wípé every Thursday ló máa ń ṣe àdúrà fún àwọn aláfọ́dẹ̀ máa wá sílé.
Every Thursday.
Àbí ẹbọ ni?
Every Thursday àwọn aláàfáà máa ń wálé, máa ń ṣàdúrà fún.
Every Thursday, mo máa mọ gbẹjú ọ̀rẹ́ mi dáadáa. Ẹ dẹ̀ sure pé every Thursday, àbó ní special Thursday lọ́tọ̀ tó fi máa ń ṣe prayer?
Àlàyé èèyàn tiwa lẹni tá à ń sọ yìí, àwa mọ̀ ọ́ délédélé gidi gan ni. Every every Thursday làwọn aláfa máa wá sílẹ̀ ló máa ṣe prayer fún. Àdúrà ló jẹ́ kó máa lọ rí, kó máa bọ̀ rí o. Ẹ gbàgbé o.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ń gbà yẹn, nǹkan tí mò ń wá ti tó mi lọ́wọ́ gbà yẹn. Ẹ nǹkan tí ẹ̀kan máa kàn ṣe fún mi ni pé ẹ bá mi bẹ̀ àwọn àǹtí, because mi ò ní cash lápò sí. Bóyá kan fún mi ní account number wọn, so màá lè ṣe transfer fún wọn. Then ẹ̀yin náà màá lè fún yín nìkan.
Èmi gan ti ń retí aláàtọ̀ ọjọ́ tipẹ́. Èmi á fún yín l'account number mi. Ẹ ṣáà bá mi send owó wọn, ẹ send ẹ̀ sí mi. Tó máa fi dí ọ̀la, màá send owó wọn fún wọn.
Ìyá Alábà, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o. Ẹ kọ́ ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni o.
Màá fún yín lówó iṣẹ́, mo lè fún yín lówó yín ni. Mi ì ṣáà lè gbé yín mọ́ra.
Ẹ̀yin ladies, mo believe pé àwọn àfa tó wá bá wa sí prayer, ẹ tọ́jú wọn dáadáa.
Ah, sure.
Mo tiẹ̀ jẹ́rìí because ẹ má jẹ́ kí n tọ́ yín, àwọn people yẹn really try fún wa o. Ó yẹ kẹ́ ẹ rí bí sẹ́sẹ̀ ń lọ ẹlẹ́nijọ́ mẹ́ta yìí pé ìkan ò bá kan ni tábàjù kan báyìí, wọ́n ti tó mẹ́rin wọlé. Ẹ jẹ́ ká tọ́jú àfa dáadáa, àwọn ní Ọlọ́run kékeré wa.
Ọ̀nà tá a bá fẹ́ gbà táwọn ò bá mọ̀nà bí àwọn la máa ṣe kí ni la máa bi léèrè. Now, ẹ jẹ́ ká wá ṣe báyìí. Ọ̀sẹ̀ tó ń bọ̀, tó ń bọ̀ bá wa, ẹ jẹ́ ká tẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀jẹ̀ sílẹ̀, ká wẹ́ran àgbò tó bá ṣe kí ni, tó bá níwò gàgàrà, tó bá sọkì. Akọ̀tẹ̀jẹ̀ sílẹ̀ kẹ́bọ̀dì jẹ́ kán mu ó yẹ yín kẹ́kẹ́ mọ̀ pé àpẹẹrẹ tibítibí náà ni tá a bá ti ń tẹ̀ lọ síwájú, tọ́wọ́ ò bá ṣe kí ni, tí ò bá ká wa lẹ́yìn, káwọn dẹ̀ máa gbàdúrà lọ.
Àwọn ẹ̀rẹ̀ máa wo pàdé máa fún ẹ ní envelope yẹn. Táṣẹ́rẹ́ wọn ṣe kí ni? Táṣẹ́rẹ́ wọn ń ṣọpẹ́ o. Táṣẹ́rẹ́ ń ṣọpẹ́, wọ́n ń ṣọpẹ́.
I swear wọ́n be happy lọ́lé ni o.
Wọ́n dẹ̀ mọ̀ pé lè táwọn gbà yẹn ó kéré níwájú Olúwa. Àmọ́ nǹkan tá a gbé wọlé ni. Ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ jẹ́ kí n ṣe kí ni, ẹ jẹ́ kí n máa bẹ ní tí mo bá sọ̀rọ̀.
All right, all right. Ẹ take care.
Ẹ sáyé ni.
Sí wàhálà gan wà bí.
Chairman tiwa ni Ọlọ́run tàwa.
Take your five. This babe, you know.
Ẹ ká sọ̀rọ̀ àbí ẹ kálẹ̀.
How far happen? Who be you?
Ẹ jọ̀ọ́, orúkọ mi ni Adéṣọpẹ́.
Ṣé ẹ gbádùn?
Ọ̀rẹ́ mi tó ń gbé mi báyìí ni mo.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Kí la bí yín, kí lẹ̀ ń dáhùn? Ta lẹ bèrè náà sọ? Ta ló bèrè orúkọ yín?
Gbẹjọ́ ni mo ń béèrè.
Ẹ ya wèrè ṣá. Gbẹjọ́ lẹ lanu gbàgà tẹkọ̀ dárúkọ bẹ́ẹ̀ yẹn. Ṣé wàá òkè?
Ọ̀rẹ́ mi lẹni tí mò ń béèrè.
Ta ni? Jẹ́ o mọ̀.
Wá. Gbẹ́ni sọ́hún wọ́n padà bẹ̀ kí wọ́n fa kí wọ́n yàrá jà ẹ̀ wọ́n fẹ́ fọ́ lórí àbúrò.
Ìbọn no.
Wọ́n bá ta pé jáde kó sì jáde. Kó sì kó sáré mo lè ti jábọ̀ tó lókun lọ́wọ́ máa ṣe bí èèyàn gidi.
Wọ́n yà sínú dọ́là Dárúkọ chairman tiwa bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ta wa. Ó yá wèrè ṣá.
Ó lóun béèrè ní alájẹ ẹ̀ tó ti kú dànù ṣá. Ní dáa fún alájẹ. Ó ti wá.
Ṣé o dẹ̀ sure pé ọ̀rọ̀ tó ń sọ fún mi yìí ó confirm?
Ẹ sà, ọ̀rọ̀ tí mo sọ fún yín ó confirm o. Ṣe rí ní last week Thursday, mo mọ̀ọ́mọ̀ lọ síwájú ilé bọ̀bọ̀ yẹn ni. Nígbà tí màá débẹ̀, ojú mi ni àwọn aláàfáà ṣe ń jáde lẹ́nu géètì ẹ̀ tí wọ́n ń lọ. Òun gan ni mo fi mọ̀ pé dájúdájú Thursday Thursday yẹn, wọ́n ṣe sọ pé wọ́n máa ń ṣe prayer fún yẹn, Thursday Thursday ló máa ń jẹ́.
Tó bá pé lóòótọ́ nìkan tó ń sọ yìí, a máa ṣiṣẹ́ lé lórí, má worry. Wọn pé Thursday yẹn ó máa ń bọ́ sí ọjọ́ táwọn èèyàn tó bá tó wá ṣàdúrà fún wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń wà harmless, wọn kì í ráyè dé anything anything mọ́ra. Má worry.
Ẹ má gbàgbé, ọ̀túnla ní Thursday.
Ọ̀túnla Thursday.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Nǹkan sí wàhálà. Èmi náà tẹ níbi tèmi náà tẹ ń lọ because a fẹ́ lọ ṣiṣẹ́ kan lé ní báyìí sí. Àwọn ẹkú rẹ̀ mọ́ àti fúráyò gbọ́n tẹ̀ tí ń pè mí gan látẹ̀kan. Ìbọn afẹ́sáré lọ, afẹ́sáré dé Ìbàdàn. Oníṣẹ́ bàtà afẹ́sáré lọ ṣe ń Ìbàdàn. Afẹ́sáré lọ ṣiṣẹ́ kan.
Àwọn ọ̀rẹ́ yín tí mo jọ rí yín lọ́jọ́ yẹn.
Ẹ àjọ máa ṣe papọ̀ náà ni.
Àwọn gan ló ń pè ní kó gbèrègbè.
Wọn ò gbèrègbè o.
Ẹ drop mi sílẹ̀ ní títì.
Kò sí wàhálà.
Okay, sir.
Kò sí wàhálà.
Lékeleke fò lójú ọ̀run, aláṣọ funfun kò wọ dúdú rí. Ìwẹ̀ dáná ní sáyédógún, òjijì ẹni ní ṣàpèjúwe bá ti rí láyé lò.
Down!
Ẹ̀yìn kan gbọ́n ní ṣọ̀rẹ́ṣọ̀rẹ́, a ò ní ra kò bá ọ. Ó máa Gbòǹgbò tẹ̀dá bá ṣe láyé kó máa rọ̀ lámọ́ ni.
You are mad.
Ìgbẹ̀yìn ló ń dùn ló kù àdá ẹ̀yìn yàn mí o, ká má ṣe bí.
Inú mi dùn pé ilẹ̀ mọ́ bá ilé nìyí. Àwọn àgbàlagbà ń palówe, wọ́n ní ẹni tó kú àtẹni tó sọnù ọjọ́ kan náà ló máa pàdé. Inú mi wá dùn pé mi àti ẹ àjọ fojú pàdé sí i. Tó máa yẹ kó lórí burúkú èèyàn rẹ, ìwọ rán èmi lẹ́wọ̀n, ìwọ rò pé o lè mú jẹ ni, ó ò lè mú jẹ. Wo bí báyìí, mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àgọ́ mi òun ló máa dádì ẹ. Ìwọ gbẹjọ́ àbí ìwọ náà máa ṣe ẹ̀wọ̀n, ọwọ́ ti tú ẹ bó ṣe wà yìí, ó máa ṣe ẹ̀wọ̀n, ó dẹ̀ dandan, ó dẹ̀ ní bọ́nú ẹ̀. Kí ló ṣe ẹ́? Ńgbà wo ni wèrè ẹ dòdì? Ó dà pé wèrè ń wọrí ẹ, ó fẹ́ sọ̀rọ̀ níwájú ọlọ́pàá, wọ́n wá lè mọ orú fọ́ìsì lò. Ẹ wo, ẹ ṣiṣẹ́ wọ́n yín.
A ní ẹjẹ́ kan rò mí báyìí. Please move.
Hey, move. Move. Bàbá ṣe kò sọ fún wọn kó gbogbo yín.
Na gun dey here, no be toy o. Na gun dey here, no be toy o.
Move it. Tí ó bá yẹ kó dáa kí n múná létí ẹ. Èèyàn á
This way, waka this way, waka this way, waka straight. Waka straight. Go, go, go front.
Ẹ tá. Tó bá gbé bọ́ǹbù wà ní ó yẹ kán sọ sí ilé wọn kí gbogbo ilé wọn wó dànù àwọn olóògùn.
Ìgbẹ̀yìn ló ń dùn ló kù àdá ẹ̀yìn yàn mí o, ká má ṣe bí ibi àpàdà já wa.
Bàbá ọkọ mi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wo, èmi nínú mi dùn jù láyé yìí. Tíyàn bá ń gun ẹṣin nínú mi báyìí kò lè kọsẹ̀. Ah, ládùúgbò orí bàtàbàtà báyìí tẹ̀ ṣe fún mi. Ah, èmi lọ lọ́pẹ́ Agbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń mí, èyí tí ò mí nínú nǹkan yín, Ọlọ́run ní fi ọwọ́ ìbàjẹ́ kàn.
Àmín o, àmín o.
Lágbára Ọlọ́run. Ah, ẹ ṣé, mo dúpẹ́. Èmi mọ nǹkan tó dùn mí nínú ilé yìí. Ṣe rí látìgbà tí ọkọ mi ti ń wá ọ̀rẹ́ tó rán lọ sẹ́wọ̀n yẹn, mi ò gbádùn ọkọ mi, mi ò gbádùn ara mi gan, mi ò rójú ọkọ mi ńlẹ̀. Ẹ wá bá a ṣe títí títí tó fi rán òun náà lọ sẹ́wọ̀n kó lọ jẹ ìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ah, ẹ wò, ìbànújẹ́ ò ní dé bá yín. Gbogbo nǹkan tó bá dáwọ́ lé bá mo máa yọrí sí rere ni. Ah, ẹ ṣé, mo dúpẹ́. Àmọ́ ẹ wò, ẹyọ kan tẹ́ ẹ̀ ń ṣe tó ń dùn mí, onítọ̀rọ̀ oúnjẹ tẹ́lẹ̀ níjẹ yìí o. Èmi ò láìkì rẹ o. Ṣé rí inú ilé wa yìí, kò sí nǹkan tẹ́ ń wá tẹ̀ rí. Gbogbo oríṣiríṣi ọbẹ̀ ni mo ti sè. Ẹ̀yin lẹ máa sọ nǹkan tẹ́ máa fi jọbẹ̀ yẹn fún mi. Bóyá iyán lẹ fẹ́ kí n gún ni o, bóyá màlà lẹ fẹ́ kí n rò, kó wá jẹ́ bà lẹ fẹ́ kí n tẹ̀. Ẹ wò, mo ready àti ṣe anything ẹ bá fẹ́. Even kó jẹ́ sẹ̀mù, kó jẹ́ wheat, anything, just name it.
Wo ìyá àbúrò, ká ṣáà máa dúpẹ́ fọlọ́run. Sórí gbogbo lóúnjẹ dé yẹn, jẹ́ ká fi ẹlẹ́sẹ̀gbẹ́ kan.
Ah, bros, ẹ má sọ bẹ́ẹ̀ o pé ẹ ní jẹun. Kí ló yẹ tẹ̀ ṣe ní jẹun? Àkọ́kọ́ náà, inú ilé mi lẹ wá. Ṣé ẹ mọ oore tẹ ṣe nínú ilé ayé mi ni? Tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ yín, olórí burúkú bọ̀bọ̀ gbẹjú ọ̀rẹ́ mi yẹn, ó ti rán mi lẹ́wọ̀n àrèmábọ̀. Ó fẹ́ kí n kú sọ́hun gan ni. Ọpẹ́lọpẹ́ yín lẹ gbà mí lọ́wọ́ ìyà tí mò ń jẹ. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, màá jẹ ìyà yẹn, màá jẹ gbé. Bọ̀ ká tún dúpẹ́ ni, bóun náà ti wà lẹ́wọ̀n sí i.
Kò òun ò lè bọ́nù tiẹ̀ lágbára Ọlọ́run.
Because wọ́n yìnbọn fẹ́mi náà, wọ́n máa yìnbọn fóun náà ni.
Wọ́n máa tiẹ̀ pa wọn.
Ah, wọ́n máa yìnbọn fún un, ó dẹ̀ máa kú síbẹ̀ náà ni. Wo, my dear, lọ sí kitchen kó lọ dáná wa. Bros, ẹ máa jẹun kẹ́ tó kúrò níbí o. Ah, ẹ ní jẹun kẹ́.
Wo, èmi níbi tèmi ń lọ, kò ń ṣe ọ̀rọ̀ oúnjẹ ló bí mi báyìí sí. Ìwọ náà mọ gbogbo múmẹ́ǹtì mi. Mo kàn ní kí n kàn wá ṣe é lò sí kí wọ́n á kí yín ni. Ilé ilé mi, anytime mo lè wá síbẹ̀ kí wọ́n á jẹun.
Ẹ ok, eléyìí ẹ wò, tẹ wá mọ̀ pé nítòótọ́ nínú yín wá yọ sí wa, bó ti jẹ́ bottle of wine, bàbá yín máa bún yín ní wáìnì bọ́ọ̀tù kan.
Ó tán, ìyẹn tún gbọ́. Ah, irọ́, irọ́, irọ́.
Ah, mo ń bọ̀ o.
Ẹ wo, ẹ lè.
Jákùmọ̀, jákùmọ̀, jákùmọ̀ kí n rí lọ́sàn-án ẹni a bá ń bá mi káyẹ̀wò dáadáa. Ẹ̀dá ayé ló máa burú jù, àwọn lẹ́kọ̀ọ́ tí ń bójú mi jẹ́. Àkóbá, àdábá, Ọlọ́run máa jàre. Lékeleke fò lójú ọ̀run, aláṣọ funfun kò wọ dúdú rí. Ìwẹ̀ dáná ní sáyé lógún, òjijì ẹni ní ṣàpèjúwe bá ti rí láyé yóò. Ẹ dákun ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n ní ṣọ̀rẹ́ṣọ̀rẹ́ a ò ní ra kò bá ọ. Ó máa ṣe o. Jákùmọ̀, jákùmọ̀, jákùmọ̀ kí n rí ọ̀sán ẹni a bá ń bá mi káyẹ̀wò dáadáa. Ẹ̀dá ayé ló máa burú jù, àwọn lẹ́kọ̀ọ́ tí ń bójú jẹ́. Àkóbá, àdábá, Ọlọ́run máa jàre. Orí yẹyẹ ní mogun ara mi, ta iṣẹ́ ló ń pọ́n níbẹ̀ o, àmọ́ èèyàn tó ti gbàbẹ̀ rọrùn. Eléyìí màgàlágà jò ọ̀rẹ́ níwọ̀n, ọ̀rẹ́ níwọ̀n. Ẹ̀jẹ̀ ṣọ́ra ṣe, ẹ̀jẹ̀ ṣọ́ra ṣe, ká má balẹ̀ jẹ́ mi ni o. Ọ̀rẹ́ níwọ̀n, ẹ̀jẹ̀ ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe o. Jákùmọ̀, jákùmọ̀, jákùmọ̀ kí n rí ọ̀sán ẹni a bá ń bá rí káyẹ̀wò dáadáa. Ẹ̀dá ayé ló máa burú jù, àwọn lẹ́kọ̀ọ́ tí ń bójú jẹ́. Àkóbá, àdábá, Ọlọ́run máa jàre. Ẹni àbí láwùjọ làbùkún wá kiri. A ò ní bá wọn jìn sọ́fìn ayọ̀. Àmì ni ẹ ṣe ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n.